Ṣe palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó gbé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tí ẹ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Àbáàsì, ìwọ pápá ìwọ nùnà, asọ̀tàn gboyè ìwọ lọ́lọ́run fún. Orí bá ti gún ká ránṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́lá fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Okùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àbàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Ìtàn tún jí. Ààrẹ òpìtàn tún jí ire mọ nípa nẹsẹ̀. Bàbá yín tún jí. Ìtẹ́jà fìtẹ̀sọ́. Òbùrìbùrì dáná tẹ̀síjù dáná tẹ̀sígbó tún dé o. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn dé. Àkọ́kọ́ ọdún ẹ̀ ní tìbútòrò ilẹ̀ Yorùbá. Ẹ̀yin lójú lọ́balọ́ba gbogbo ilẹ̀ Yorùbá. Gbágun létí yín tún dé o. Tàkàlà láyà yín tún dé. Ìyá máa wí pé ìtàn dúró ojúrin lọ. Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ̀ sí lè máa gbọ́ mi, tẹ̀ sí lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà, lórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ètò lọ́balọ́ba, ètò gbogbo òjòyè, Ìtàn Yorùbá. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé olófún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo kí gbogbo ẹ̀yà látìlẹ́yìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Èyí tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, èyí gangan ni àṣà tẹ́ ẹ̀ ní sá, èyí là ń dá aṣọ́rọ̀ wa pé bò ní ìtàn wa àti àṣà wa bò ní òsì ní parẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yìí o, mo dúpẹ́ lọ́wọ́ yìí gidi gan. Tí èèyàn bá jẹ́ ọlọ́gbọ́n, tó bá jẹ́ olóye, tó sì jẹ́ onílàákàyè, tí Ọlọ́run sì fún ní ẹ̀bùn Irú wọn náà tó máa jókòó, wọn á tún máa yẹra wọn wò wípé ta lèmi, kí ni ìwásáyé mi, kí ni bíbẹ láyé mi, iṣẹ́ tí mò ń ṣe, kí ni ìtumọ̀ rẹ̀, kí ni ipa tí ń ní, kí ni ìdí tọ́lọ́run tiẹ̀ fi ní kí n máa ṣiṣẹ́ yìí gan. Irú ẹ̀ á máa ṣẹlẹ̀ sí mi lọ́pọ̀lọpọ̀ ọgbà. Tí bá rí báwọn yẹn ṣe ń pè mí lọ́tún pè mí lósì, máa ní kí àwa náà mọ̀ ju tọ́lọ́ ní á mọ̀ lọ. Ṣùgbọ́n mo dúpẹ́ àsìkò tọ́lọ́ ń gbé mi dìde, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìtàn ni la ti yanjú nílẹ̀ Yorùbá. Ìdí sì ni torí pé mo fi ń pe àwọn èèyàn yìí pé nípa tilé ẹ̀kọ́ tá a fẹ́ dálẹ̀, a fẹ́ fi ibìkan bẹ̀rẹ̀ tá a sì ní káàkiri gbogbo ìpínlẹ̀ wa, ẹ̀já jí lójú oorun. Èyí tá à ń bá àná owó sí tí ò nídìí ti tó, ẹ̀já jí àṣà wa àti ìtàn wa padà. Lóòótọ́ oríṣiríṣi àwọn ẹgbẹ́ àtoníjọ níjọ ló ń gbìyànjú, ṣùgbọ́n ìwádìí ìjìnlẹ̀ nípa ìtàn, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, èmi lọ́lọ́run fi rán lásìkò yìí. Ojú òpó tá ń lò èló ń lọ́jà àìtíjà sórí mi tọ́lọ́ bá ní kéèyàn ó dúró. Àti Nàìjíríà la wà, bí kò bá gbé kó gbé la máa fi ń ṣe. Àpẹẹlẹ ìtàfẹ́ lò ìgbẹ́ ló tún wá fẹ́ burú ju àkọ́kọ́dà kó máa dúró tiẹ̀. Kí àròyé ó má pọ̀, mo rò yí pé lórí ọ̀rọ̀ ìtàn Ìlọrin olójú kan tá à ń bá bọ̀, tá a ṣe níjẹta, tá a ṣe ní àná, ìjẹta ọjọ́ Àbámẹ́ta, àná ọjọ́ Àìkú, òní ní ọjọ́ ajé Monday, ọjọ́ 14 oṣù kọkànlá ọdún 2022. Lórí ọ̀rọ̀ documentary kan tí Yorùbá Heritage ṣe. Yorùbá Heritage ṣe documentary lẹ́yìn tó ṣe wípé ó lọ sí Ìlọrin, aráwọn èèyàn ọmọ Jímbà sọ̀rọ̀, bàbá wa Alhaji Ẹlẹ́kejì mọ̀ wọ́n sọ̀rọ̀, àṣìláwọn míì tó sọ̀rọ̀ tí wọ́n sì mẹ́nu bà ọ̀rọ̀ nípa ọ̀sẹ̀ Ìlọrin ọ̀sẹ̀ Ìlọrin. Àmọ́ àwọn èèkàn ilẹ̀ Yorùbá wọn ò lọ sílé Sọlágbẹrú, wọn ò lọ sílé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ṣe pé àáfàá Álímì bá ní Ìlọrin, débi tí wọ́n tiẹ̀ wá délé Àfọ̀njá, ẹni tó pe àáfàá Álímì wá tó fún lẹ̀ pé dúró ń bẹ̀, ibẹ̀ ni kò jókòó sí, wọn ò délé rẹ̀. Ilé náà lọ́wọ́ ajá jáde pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn sọ. Tá a bá dẹ̀ gbọ́ àwọn àlàyé tá a ṣe, mo sọ fún wa pé bàbá wa Alhaji Ẹlẹ́kejì mọ̀ wọ́n gbé látòrí Pàṣín. Lẹ́yìn tí bàbá Mudiru Mọ́ríkàsì ti sọ́nà ọ̀rọ̀ wọn ní pé kò sí ti ń jẹ́ Ládẹrin, kò sí ti ń jẹ́ Pàṣín, kò sí ti ń jẹ́ Àlùgbín, àlọ́lẹ̀yùn. Ṣùgbọ́n bàbá wa Sheikh Ádámù gbé látòrí Ládẹrin. Bàbá Sheikh Ádámù sọ ilẹ̀ Yorùbá ní Ìlọrin. Bàbá wa Sheikh Ádámù ní Ìlọrin ọ̀yẹ̀ lánàá kò sì gbò títí lá ilẹ̀ Yorùbá ni bàbá Sheikh Ádámù sọ. Bàbá wa Mustapha Sugulul àwọn náà tó sọ láti fi ẹ̀rí táàfà àwọn náà sọ múlẹ̀ pẹ̀lú ìwádìí òdodo tó pé wọ́n ríran lọ́pọ̀lọpọ̀ àwọn tírà míì. Ojú òpó ń dà wá láàmú, ṣùgbọ́n àwọn tá a bá ń wò lórí YouTube, tá a máa tún wò lórí YouTube kò lè affect àwa. Àwa tá a wà lórí Facebook nìkan ní ọmọ láàní lè máa rí gbọ́ dáadáa, àmọ́ lórí YouTube kò lè kàn wá. A gbé live lórí YouTube báyìí o, tá a bá parí látò gbé sórí YouTube, torí ẹ̀rí pé tẹ̀sílẹ̀ a máa ń gbé papọ̀, àmọ́ kò ojú òpó ń ṣe bó ṣe ń ṣe náà ni. Lẹ́yìn tó ṣe wípé a sì ké tí àbàbà Sheikh Adam fún wa, ẹgbẹ́ àwọn àfáà wa, ẹ wá ké o lágbáwá wọn fi hàn kalẹ̀ fún wa. Ẹtú wọ́n tún ti bàbá Mustapha Sugulul, wọ́n sì tún ti bàbá wa Sheikh Adam, wọ́n tún hàn wá. Bẹ́ẹ̀ sì ti sọ̀tà lọ́rin tó ń jẹ́ wípé bàbá Sheikh Adam Yorùbá ni wọ́n, ọmọ Ìlọrin ni wọ́n, Yorùbá ni wọ́n, ọmọ Ọlálọ́yọ̀ ni wọ́n. Lẹ́yìn tí ò rújú bàbá wa ṣe ẹni tí ó pàtàn onítàn òǹkọ́ mọ̀tàn ran rẹ̀. Èmi náà ṣe tèmi náà.
Títí Ìgbẹ́tì wọ Ọ̀yẹ́, láti Ọ̀yẹ́ wọ Ọ̀rànfẹ̀ nílé Ifẹ̀. Ó kọ́kọ́ mọ̀ tànràn rẹ kó o tó lè sọ̀tànràn oníran. Bàbá Sheikh Adam ṣèyún, bàbá Mustapha Sùgbùlù ṣèyún. Bákan náà ni Sir Ahmadu Bello Sardauna Sokoto, àwọn náà kọ ìwé tí wọ́n pè ní ìwé inú My Life ní ọdún 1962 ní ojú ewé 15. Àwọn náà sọ pé Ìlọrin o kìí ṣe ilẹ̀ Bàrùbá, kìí ṣe ilẹ̀ Haúsá, kìí ṣe ilẹ̀ Tápà, ilẹ̀ Aláàfin Ọ̀yọ́ ni. Lásìkò táwọn Fálímì ó sì wọbẹ̀, Àfọ̀njá tó jẹ́ aṣojú Aláàfin Ọ̀yọ́ olóńbẹ̀ńbẹ̀. Mo rò pé tá a bá wá gbọ́ ọ̀rọ̀ àwọn àáfàá ńlá mẹ́ta yìí, bàbá wa Sheikh Adam tí wọ́n bá dọ̀run, bàbá ní tí wọ́n bá bi àwọn pé kí làwọn tọ́nà bá bi àwọn pé kí làwọn lọ sí láyé, èmi ni mo kọ́ Mustapha Sùgbùlù ní kéwú. Tí bàbá Mustapha Sùgbùlù ní kéwú dé, kì í sì sàwọn nìkan, bẹ́ẹ̀ gbogbo àwọn ọmọ kéwú bàbá Sheikh Adam ni. Ìpè tàbá sọ̀rọ̀ nípa ilé kéwú tí mò lè tán bẹ̀ láéláé, Mẹ́ríkàsì jẹ́ kan bẹ̀, kìí ṣe ti àsọdùn. Èmi lè rí eléyìí torí pé ọmọ ilé àfáà lè mi, ẹ̀jẹ̀ àfáà lè mi, ọmọ mọ́ta là lè mi. Èsì pé bóyá à ń sọ nítorí pé kínní tí bàbá wa Sheikh Adam mọ àwọn bàbá tiwa ni. Bàbá wa Mustapha Sùgbùlù mọ̀ mí délé ni. Èsì pé ẹ̀ńgbà ìjọ tí mo lọ bá wọn, ẹ̀ẹ̀mejì mo rí wọn rí. Ìjọ tí èmi fúnra mi lọ sálámọ̀ sí wọn pé láti mọ́ta mo ti wá, wọ́n wà lókè ọ́fíìsì wọn tí wọ́n lò lókè, wọ́n tẹ̀tẹ̀ lẹ̀ báyìí bẹ́ẹ̀ wọ́n máa ń rọ̀pọ̀ kú sí. Àtìgbà tí bàbá wa Aminu Mọ́tàlá, bàbá olóko àáfàá ni mú lẹ́tà lọ fún wọn. Ilé orúkọ Mọ́tàlá nílẹ̀ Yorùbá kò síbi tí ó wọ̀, kò sí ìdílé, kò sí ilé àáfàá kan tí ó wọ̀, kò sí ilé ọba kan tí ó wọ̀ nílẹ̀ Yorùbá. A bá sọ pé àbí tí ń sọ ọfẹ́ kí wọ́n rí òun ní tán ni àwọn bàbá wa mọ́. Nígbà mo bẹ̀rẹ̀ tán Yorùbá, ọdún 8 àkọ́kọ́ ìyìn fi fọ́tò mi síta. Nígbà mo bẹ̀rẹ̀ rédíò program ní Inspiration FM, àwọn sì ni wọ́n kọ́ ní live streaming tó wá di gbari tó ya wèrè nísìnyí tó pé gbogbo iléeṣẹ́ rédíò ló ní pé ká máa gbére tá a bá ń ṣètò lọ lórí rédíò kí wọ́n máa wò lórí YouTube, lórí Facebook. Inspiration FM ló ní, wọ́n ní nìbàdàn, wọ́n ní ní Uyo, wọ́n sì ní lẹ́kọ̀ọ́. Àwọn ọmọ máa ń gbé bẹ́ẹ̀. Iná bẹ̀rẹ̀ sí gbójú mi ta, èmi náà wá fẹsẹ̀ ń fi àwòrán mi ta. Gbogbo dọkumẹ́ntì tí mo máa lọ sí ìgbà náà, èmi fúnra mi yìí àpíà yìí kàn sí ni lèmi náà bá bẹ̀rẹ̀ sí lọ́dà ìjà máa fà á nígbà wọn kú ti ń gbé wa. Èsì pé ah ṣé nítorí káyọ̀bà lè mọ̀ wá. Èmi tiẹ̀ mú bí part time gbà náà ni. Ìdí nu pé fún odidi ọdún 8 àkọ́kọ́, ọdún 2016 ni mo bẹ̀rẹ̀ program lórí rédíò. Ọdún 2020, 2010, ọdún 2010 ni mo bẹ̀rẹ̀ lórí Facebook. Ìpè yẹn àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn lórí Facebook tí ó dá nǹkan kan lẹ̀ tá à ń pè ní ìtàn Yorùbá, èmi ni. Ní ọdún 2010, ìtàn Yorùbá iná la sì ń lò ní July 10, 2010. Gbogbo ti lé lọ́dún 12 báyìí. Ọdún 2018 mo wá máa ń ṣe ńgbà náà, bàbá sì ṣiṣẹ́, tàbá ti rówó, á tó lọ fúnṣẹ́ ìwádìí. Tí bá tún ti ṣe báyìí ti rówó, ètò lọ fúnṣẹ́ ìwádìí. Nígbà wá ní 2018, ìní ọmọ ọba Olúbàdàn àná Adéwálé Adétúnjì Sákìọlá lọ́wọ́ àní ààrẹ ẹ kó gbogbo àwa táyà ẹ níjọ, ká kó wa jọ sójú kan, ká lè máa ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ ìwádìí. Mo bá gbé, mo bá lọ bá bàbá mi Ọ̀túnba Mọ́sọ̀bálájà Abímbọ́lá Davis. Bàbá ní that's very good, ó dà kódà fi èmi náà sínú group yìí. Iṣẹ́ ńlá ló ń ṣe yìí, ìwọ nìkan ò sì lè gbé, gbogbo ayé náà ló gbọ́dọ̀ bọ́ gbé. Gbogbo ayé ló gbọ́dọ̀ bọ́ gbé. Ìlọ́wọ́ adi pé 20 lẹ́yìn ọdún kẹjọ làwọn èèyàn ẹsẹ̀ wá ń làwa pè, làwọn èèyàn wá ń ṣàtìlẹ́yìn. Ilé wa la fi wá ń rí iṣẹ́ ṣe léraléra, làwa aṣọ di iṣẹ́ pé nígbà Ọlọ́run ti dé báyìí, káwa gbárùkù tì í. Làwa lè ṣe nǹkan kan míì mọ́ ju ìtàn Yorùbá lọ. Ìwádìí, kíkàwé, sísọ̀tàn, ṣíṣèwádìí, kíkọ́ wọn ẹni lẹ́kọ̀ọ́. Èyí tá a fi ń gba ìpè ẹlòmíì ọmọ ní à Àwọn ń send message sí mi, mi reply. Ah, Ọlọ́run ọba o. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó súnmọ́ mi tí bá wá tí bá gbé system lórí WhatsApp lásán, àwọn tí mo ráyè store nọ́mbà àwọn wọn lé ní wọ́n ti wọ 12,000. Ká tó wá sọ Telegram, ká tó sọ Instagram, ká tó sọ Twitter, ká tó sọ Facebook. Bẹ́ẹ̀ láti máa rí mẹ́sẹ̀gì lónìí ràrá. Àwọn tá a bá lè kà, tá a lè fèsì, ẹ bá wa gbà bẹ́ẹ̀. Níta ẹ bá lè fèsì, ẹ má bínú. Tàwa ń bá bọ̀ lórí ìta. Ìta ìlà wa, mo wá ń yẹra mi wò látìgbà tí mo ti kéré. Àwọn fọ́tò kan bẹ tọ́lọ́mbá ní kí n ráyè yìí ń gbé fáìlì jáde. Tẹ́ ẹ bá rí mi ń bẹ̀ násánásán báyìí ni tí kàn jáde tí mo lọ káàkiri. Bàbá tó sì bí èmi àgbà afáà ni. Èyí tó dájú ni pé ńlé wa èmi ò mọ nǹkan kan. Gbogbo ìran mi tí ń tẹ́ ń bá wọ̀ Ìbàdàn, wọ́n wé láwà ní wọ̀ Ìbàdàn ni, wọn ò sì múdà lọ́wọ́ pẹ̀lú láwà ní wọn. Mẹ́tì ẹ̀ múdà lọ́wọ́ táwọn fẹ́ Ìbàdàn lèyàn ti wá jà, wọ́n bẹ̀ wọ́n lórí sọ́ọ̀lẹ̀ ní héw láyé ìgbà táwọn bo Olúyọ̀lé tó tí agbára ń gùn gẹ́gẹ́ bí Ìbáṣọ̀run ilẹ̀ Yorùbá. Ìsìláàmù yìí náà ni wọ́n mú, ni wọ́n mú bọ̀, ìlà mú bọ̀, ìlà ń bí wá sí, ìlà ń bí wá sí ilé wa. Èmi sì bá àwọn bàbá mi pé bí wọ́n ṣe ń dé fìlà ní pẹ̀lú ìmọ̀ wọn. Tí bàbá wa sì kú, tí ìdásàlá tí sì wá, tó sì ní pé nínú àwọn wàlíyọ̀ Ọlọ́run mẹ́fà tí ń bẹ ń Ìbàdàn ní ọdún 1958, ẹyọ kan kú, ó kù márùn-ún. Aṣọ ìbílẹ̀ wọn ń wọ̀. Àwọn bàbá wa ò sì bá ẹnì kankan jà, wọn ò sì bẹ́ èèyàn lórí, wọn ò ní kélégún ọmọ ṣe tiẹ̀, wọn ò ló ń fa ọmọ ṣe tiẹ̀. Tí ẹ bá wá ṣèyún, tẹ́yìn bá wá sọ wọ́n di wàlíyọ̀ Ọlọ́run tí wọ́n fi rálì jẹ́ náà, alihamudulilayi. A jẹ́ pé àwa náà tá a bá ń ṣe pé ká pèpè àlàáfíà kílẹ̀ Yorùbá ọmọ bàjẹ́, kẹ́ẹ̀sì sọ́ra fáwọn ọ̀tá tí ń fi ẹ̀sìn bójúmọ́ gbalẹ̀ ó lè máa pààyàn pakúpa. A jẹ́ pé orí wa pé ní táwọn bàbá ti wá ṣe tí wọ́n fi rálì jẹ́ náà ìlàwọ́ ó ṣe. Kí náà làwọn bàbá wá sí Islam? Kí náà ni Islam? Islam tó yanjú. Kí ni Islam tó yanjú? Eléégún ẹ̀sẹ̀ ti yín jẹ́, ọlọ́sùn ẹ̀sẹ̀ ti yín jẹ́, Kírísítẹ́nì ẹ̀sẹ̀ ti yín jẹ́, Mùsùlùmí ẹ̀sẹ̀ ti yín jẹ́. Ní tá a bá lẹ̀ Yorùbá nù. Tá a bá lẹ̀ Yorùbá nù. Ní ojú ewé 15, My Life, ìwé Sardauna Sokoto, òun náà sọ ń bẹ̀ wípé Ìlọrin o, Aláàfin Ọ̀yọ́ ló ní, ilẹ̀ Yorùbá ni, àbí Aláàfin Ọ̀yọ́ ló wà. Kò wá tàn Bàrùbá kankan. Ọdún wo lẹ bẹ̀rẹ̀ sí ní gbé tàn Bàrùbá wọlé? Ọdún wo lẹ bẹ̀rẹ̀ sí ní? Èmi ń gbà ẹ̀kọ́ rí tẹ́sẹ̀ ẹ̀kọ́ lọ ti ọ̀rọ̀ òjò òṣekúṣe wọlé. Àwọn Fúlàní sì gbọ́n. Nígbà wá di òní, ẹ rí pé ní bí oṣù 2 mo jáde. Nígbà tí Yàyà Gàmbàrí jáde, ó ti dìlítì kìíní yẹn, kò sí nílé kìíní mọ̀ báwọn èèyàn ti pè é. Mo sì tún tọ́làyé ṣe, mo sì sọ ẹ ń bá ní ẹ̀rí tó dájú pé Ìlọrin ṣe ilẹ̀ Yorùbá, ẹ jáde wá aláàgbà họ́ọ̀lù láti oṣù 2 ẹnìkan kò jáde. Nígbà ọ̀rọ̀ wá ṣẹlẹ̀ lórí tí Yorùbá Heritage ṣe tó ìtò olójú kan tí ò lọ sọ́dọ̀ àwọn yòókù, sáwọn ọmọ Sọlágbẹrú kú táwọn ìran Sọlágbẹrú ọmọ àrọmọdọ́mọ Sọlágbẹrú òkú nílọrin, láwọn tí ń ráyè sápò lókè súnà kí wọ́n tó pa bàbá wọn, àtàwọn tí ò sí nínú òkè súnà nígbà náà, nígbà wọn ti mọ̀ pé ogun ńlá ni wọ́n ń gbé bọ̀, ẹ̀yin ọ̀ya ẹ̀sá ẹ̀fìlú ilẹ̀ kí wọ́n tó dé, àwọn ò dúró láti dáàbò bò lù yìí, tá a bá jẹjà déédéé, bọ́jà bá jẹ wá déédéé. Ṣé wọn ò sí láyé mọ́? Àbẹ́ ẹ̀ sọ fún mi pé Ìsìláàmù ni wípé ẹni tó pa mùsùlùmí, Sọlágbẹrú ló lórí mùsùlùmí Ìlọrin àtàgbègbè rẹ̀, wọ́n sì gbẹ́sìn wọn sá. Àfọ̀njá fàwálẹ̀ ká máa ṣẹ̀sìn wa. Sọlágbẹrú sì kìlọ̀ fún Àfọ̀njá, àwọn Fúlàní tó ń kó mọ́ra yìí ọmọ wọn tíra pé àwọn dábòbò lu wọn láwọn ń bọ́ ṣe bí wọ́n ṣe gbàlúmọ́ ọlọ́ọ̀ni. Àfọ̀njá ìyún ló bí Sọlágbẹrú nú.
Nígbà tó ṣòro fáfọ̀njá, nígbà Oníkòyí ò tètè dé, tọ́rán bá ógọ́ rẹ̀ lọ bá Sọlágbẹrú, Sọlágbẹrú lòun ọ̀dá lóhùn. Àmọ́ Sọlágbẹrú náà wá gé kàbámọ̀ jẹ́ pé àbá sì mọ̀ kánà lọ́wọ́ ń tọ́lẹ̀ kágbà yí pé àìpé orí Àfọ̀njá ni. Gbogbo àwọn tó jẹ́ mùsùlùmí òkè súnà pátá látòrí Sọlágbẹrú tí ò sí Fúlàní kankan bẹ̀, gbogbo wọn ni Abdulsalam pa, ọmọ àfáà Álímì. Ẹ bá ń béèrè ṣé tíkẹ́ẹ̀tì àlìjànnà nù, gbogbo wọn pátápátá ló pa, gbogbo wọn pátápátá ló pa. Ṣebí àrọmọdọ́mọ wọn, kí ni tó fa fátíà àlùbáríkà, kí ló fà á? Àwọn tí wọ́n kónú wọn tí wọ́n dè mọ́lẹ̀, ẹ ti gbàgbé. Ẹnìkan fi first message kan ránṣẹ́ sí mi, ó tó kọ́mẹ́ǹtì lórí Facebook. Téèyàn bá fẹ́ béèrè béèrè àbẹ́ẹ̀ bá pè mí níjà, èmi èé bínú. Ṣùgbọ́n téèyàn kò bá sọ̀rọ̀ làákàyè, mi máa ń blọ́ọ̀kì wọn dànù ní. Àǹfààní wà. Àfáà kan ti pè mí rí nílọrin, ní tá a fi jọ sọ̀rọ̀, tá a jọ ń fà á mọ́ra wa lọ́wọ́, tá a jọ ń fà á mọ́ra wa lọ́wọ́. Àwọn tí ẹnìkan bá gbọ́ àwọn first message yẹn ń gbà mọ́ ń play rẹ̀ tí mò ń ẹ mẹ́ta ló ọmọ kan mi rọ ẹni tó fi ohùn ránṣẹ́ sí mi kò kéré lọ́dọ̀ mi, torí pé ó fẹ́ mọ̀ ni àbó sì fẹ́ la tí ò yé mi yé mi. Nígbà àjọ fàáfàá tọrọ yóò náà ọgbà pé à ṣé bó ṣe rí nù, á sì rẹ́ lómi tí ọkọ̀ nígbà lọ kí lọ́lọ́ fi ròyìn àwọn ìbárù ramánù nínú Àlùkùránì ìlànà bàbá ti wà pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni kódà báwọn já ìlí bá sọ wọn ní àlàáfíà kọ́ máa bẹ fún yín, àwọn ọ̀bára nù wá àbárígbè wá. Ẹnì wá kọ́mẹ́ǹtì lórí Facebook mọ̀ pé lánàá lórí prógámù tàná ọwọ́ sọ ń bẹ̀ pé wọ́n bọ̀ ń wá nọ́mbà mi, wọ́n sì fún nọ́mbà mi. Gbogbo ètò tí mo bá ń ṣe láyé mo máa ń pe fóònù nọ́mbà mi, èmi ìbẹ̀ tí màá tó táàgì ẹ̀ hotline mi náà nu nọ́mbà tí mo máa ń lò náà nu, béèyàn pè mí lórí WhatsApp o, béèyàn fẹ́ ṣe gbá o, nọ́mbà mi yẹn náà ni. Ó wá bẹ̀rẹ̀ sí ní fi àwọn nǹkan ránṣẹ́. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀, nígbà mo lọ wo orí profile lórí Facebook, mo rí pé ọmọ àáfàá Álímì ní Fúlàní kì í ṣe Yorùbá. Àkọ́kọ́ náà, nínú gbogbo orúkọ tó ń jẹ́ kò sórúkọ Yorùbá kankan bẹ́ẹ̀. Irú èmi táwọn ẹ̀ bá sọ pé táwọn ẹ̀ Lájí Abbas, àmì ọmọ rò pé Lájí, ẹlòmíì mọ́ ní Aláàjì, Lájù wọ́n Lájì, orúkọ Yorùbá ni, orúkọ ṣẹ̀ǹbáyé tó sì ti pẹ́. Tẹ́ ẹ bá wà dáàrin àwọn Èkìtì, ẹ mọ̀ láwọn tó ń jẹ́ Lájì bẹ́ẹ̀, orúkọ ṣẹ̀ǹbáyé Yorùbá tó ti pẹ́ ní orúkọ ọ̀nà wa ni bàbá ńlá ti wá tó wá Bàdàn ìní ń jẹ́ Lájù. Àwọn míì àpè ńlá jù, àwọn míì àpè ńlá jì. Kò sókọ Yorùbá kankan ní orúkọ rẹ̀. Ẹ̀sẹ̀ sì kọ́ ní ká bímọ kọ́mọ ọwọ́ jó kọ Lárúbáwá ó kọ ẹ̀sìn Islam kìí ṣẹ̀ṣẹ̀. Ẹ̀sẹ̀ sì kọ́ ní ká bímọ kọ́mọ ọwọ́ jó kọ Yorùbá nìkan. Ìkànnì àwọn nígbà mo dé Inspiration FM, Engineer Ọláolú George, tẹ́ bá tiẹ̀ rí bí ààfin ló kópa tán ni Engineer Ọláolú George. Tẹ́ náà bá ti gbọ́ Engineer Ọláolú George, ẹ ti máa wò yí pé Kírísítẹ́nì ni, bẹ́ẹ̀ sì ni ọmọ Ìbàdàn ni, ìran ọba Sàǹkẹ́tún ni. Ẹlẹ́ẹ̀kejì wá ni pé mùsùlùmí ni, ó kírun ju nǹkan míì lọ, kò pa wákàtí márùn jẹ rí. Àjọ wà ní Sóbí FM wọ́n mọ̀ Engineer Ọláolú George, kò fi irun ṣeré rí. Ṣé nígbà tó ti wá ń jẹ́ Engineer Ọláolú George, ìyọnu pé kò ní wọ àlìjánnà mọ́. Àbí Bìláàlì sókọ Lárúbáwá ni Bìláàlì, àbí sókọ ànábì ní Abubakar, ókọ Ọlọ́run ní Abubakar, ókọ Ọlọ́run ní Umaru, ókọ Ọlọ́run ní Usman, ókọ tí wọ́n ti ń jẹ́ ṣáájú kánábì ò tó dìde kó tó mú Islam wá ni. Ẹni tí ẹ bá débi pé ní kí lọ́jọ́ orí, ọjọ́ orí kọ́ ìtọ́lọ́mbà fi rán èèyàn ni. Ọjọ́ orí mi lónìí ó ju ọjọ́ orí tí ànábì yìí sá jáde láyé lọ. Ọjọ́ orí mi lónìí ó ju ọjọ́ orí ìgbà tọ́lọ́ ń gbé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam dìde lọ. Mo ti ju ọjọ́ orí náà lọ lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́. Ìdí èèyàn ṣe àwọn ọmọ ọdún 17 ń gbá bọ́ọ̀lù.
Tó ṣe yí pé wọ́n ń fi bọ́ọ̀lù dára, wọ́n sì di nǹkan bẹ́ẹ̀. Èmi ni Mikel ni, Táyé Táíwò ni, Messi ni. Nígbà wọ́n lọ gbá bọ́ọ̀lù tí wọ́n gbá gbàdá, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ṣàdáyanrí: Mikel Obi, Táyé Táíwò àti Messi, Lionel Messi. Ẹ wá wo ibi tí Mikel bá dé Nàìjíríà, tí Táyé Táíwò bá dé, Messi wá bá jù bẹ́ẹ̀ lọ láàrin gbogbo wọn. Ẹ wo ọjọ́ orí tí wọ́n ti jáde, tí wọ́n ti di nǹkan nínú eré ìdárayá. Bẹ́ẹ̀ náà mo rí nígbà bàbá mi ń bẹ láyé, bàbá ọmọ náà bóò ló ṣe wá mọ ìtàn yìí tó báyìí. Bẹ́ẹ̀ sì ni lẹ́nu bàbá mi mo ti bẹ̀rẹ̀ rẹ̀ díẹ̀ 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 díẹ̀. Àáfàá sì ni bàbá mi. Àáfàá sì ni bàbá mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbà táwọn èèyàn gbọ́ first message yẹn, àwọn tá a jọ wà wọ́n ní ààrẹ mọ́fèsì ọ̀n wá popularity ni òun tiẹ̀ kéré irú rẹ̀ kọ́, ó lóun fẹ́ jáde ìwé ìwé ìwọ ọ̀tọ̀ mọ̀tàn o ò tí pìsẹ́ǹtì kankan tó fẹ́ gbé jáde wá. Àwọn tó mọ̀tàn nù yín la ní wọ́n jáde. Àwọn tó mọ̀tàn nù yín la ní wọ́n jáde. Kíní kan sì ń bẹ tí ọ̀yá àwọn èèyàn, àwọn tó jẹ́ òríjínà Yorùbá tó jẹ́ àáfàá lọ́rin, tọ́jọ́ máa ilẹ̀ Yorùbá lọ́rin, tó jẹ́ ìdílé àwọn àáfàá tó ní kìmí, àwọn ń bẹ lẹ́yìn wa gbẹngbẹ, tí wọ́n yé sọ máa lè, tí wọ́n yé sàkọ̀ nínú wa, tí wọ́n yé sì ṣèràn apààyàn, wọ́n ń bẹ lẹ́yìn wa. Ká tó wá sọ gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ wá gbọ́n tí ẹnì yìí sọ. Ọ wá ń lọ ọ̀rọ̀ yìí mọ́rọ̀ ẹ̀sìn. Wọ́n fẹ́ lọ mọ́rọ̀ ẹ̀sìn. À ń sọ̀rọ̀ ọ̀tàn, ọ̀ ń gbọ́rọ̀ ẹ̀sìn wá sọ́jọ́ra wọn. Ànílẹ̀ Yorùbá àwa ìṣèrà apààyàn. Ń wàá jẹ́ ká gbọ́ díẹ̀, ń jẹ́ ká gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Nísì àwọn bọ́dà mi kan fọ èsì tó tẹ́ mi lọ́rùn dáadáa. Ẹ sì gbóhùn náà. Mo fẹ́ gbé báyìí, ẹ jẹ́ n gbé báyìí. Bóyá kí n lo eléyìí ká bàa lè rí gbọ́, ká bàa lè rí gbọ́ dáadáa, ẹ jẹ́ n lo eléyìí.
Power on.
Kí n tó tó wá mú àlàyé wá. Èmi mọ̀ ti kọjá gbogbo ìlú nínú ìtàn, apẹ́tìpá ti tàn ni, iṣẹ́ tá a fi rán mi ni. Ìfẹ́ ká gbọ́ dáadáa. A fẹ́ ká gbọ́, a fẹ́ ká gbọ́. Ẹ jẹ́ n ṣe báyìí, mo ti gbà pé kò ní fẹ́ lọ.
Ṣé rí nǹkan tí ò yé ẹ̀yin tí ẹ wà n'Ìbàdàn? Òun ni wípé
Ẹ máa gbọ́ bó ṣe pìsẹ́ǹtì ọ̀rọ̀. Torí nǹkan tí ò yé ẹ̀yin tẹ́ ẹ wà nìbàdàn, ó lè sọ bẹ́ẹ̀ torí kìí ṣe ọmọ Yorùbá, ọmọ ilé àáfàá Álímì ní Fúlàní ni. Bílẹ̀ Yorùbá bá lè bàjẹ́ kó bàjẹ́ kó kàn wọ́n. Bílẹ̀ Yorùbá bá lè dàrú kó dàrú kó kàn wọ́n. Àwọn tó jójúlówó ọmọ ọkọ àwọn Yorùbá Ìlọrin lọ́kàn táwọn mọ̀ páwọn èé sọ máa lè. Ẹjá wa tó gbé, ẹ wá máa gbọ́ o. À ń wíru, wọ́n ń wíru.
Ṣé rí nǹkan tí ò yé ẹ̀yin tí ẹ wà n'Ìbàdàn? Òun ni wípé àyè má lajú yín níbi mímọ̀, pàápàá jùlọ níbi mímọ̀ kéwú, tó lè jásí pé kò sí ọ̀làjú lọ́dọ̀ yín tó jẹ́ ti mímọ̀ kéwú rárá, òun ní dààmú yín. Ẹ mà tán gbọ́.
Ẹ gbọ́ bó ṣe pìsẹ́ǹtì, èyí tẹ́ ẹ jẹ́ Ìbàdàn. Àwọn tá a ní wọ́n jáde ní tẹ́ fi fẹ́ kó wá lójú ni o. Èyí tẹ́ ẹ jẹ́ Ìbàdàn, àìsí ọ̀làjú lọ́dọ̀ yín. Bí wọ́n bá gbé èèyàn wá láti ìta tí ò dé Nàìjíríà rí, kí wọ́n wá gbé yípo Ìbàdàn, kí wọ́n gbé yípo Ìlọrin, kí wọ́n wo ọ̀làjú tó jura wọn lọ. Ìyẹn ọ̀kan. Ẹ wá já padà síbi kéwú. Wọ́n wá ní kò sí ọ̀làjú kéwú. Bàbá wa Sheikh Adam, wọ́n ní gbogbo ilẹ̀ Yorùbá kò sí ìlú méjì tí gbogbo ilẹ̀ Yorùbá ń bẹ̀rù nídìí ìmọ̀ bí ó ṣe Ìlọrin. Bí àwọn ará Ìlọrin náà fẹ́ sọ pé gbogbo ilẹ̀ Yorùbá ń wárí fáwọn, ìlú méjì tí bá Ìlọrin náà máa ń bẹ̀rù nídìí ìmọ̀ ní Ìbàdàn. Bàbá Sheikh Adam ló sọ. Bàbá wa tún nígbà náà wọ́n wá wà ní ọ̀dọ̀ bàbá wa Mùrìtọ́dọ̀ onímọ̀ ìsàlẹ̀ Ọ̀ṣun. Bàbá wa tó ní Málùlẹ̀ Àràbí. Kò wá sẹ́ni méjì tí gbogbo Ìbàdàn ń bẹ̀rù tọ́lá àwọn náà ní àáfàá tó jẹ́ àáfàá àgbà nígbà náà tó tó hàn nígbà wọn bẹ láyé bí kò sí bàbá wo onímọ̀ ìsàlẹ̀ Ọ̀ṣun. Ẹ wo bí wọ́n ṣe gbé e.
Tí wọ́n sì sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ wọn jọ náà wọ́n dákọ̀ bàbá tiwa Balẹ̀ Hamidu Murtala nínú ẹ̀. Ìmọ̀ kéwù Ìbàdàn lajú. Níbi tó lajú dé, èyí tẹ́ ẹ kọ́pì tí bàbá wa Sheikh Ádámù kọ́pì, tí bàbá wa Kàmọ́dì, bàbá wa Alhaji Àgbà kọ́pì, kéwù ká sọ kéwù kúrò ní ká máa jókòó lórí awọ, ká máa jókòó lórí ẹní, ká máa jókòó lórí àga, ká sì máa gbé tábìlì, ká sì máa kọ nǹkan sójú blackboard. Ìbàdàn ló ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá. Bàbá wa Kàràṣí ló bẹ̀rẹ̀ rẹ̀. Àwọn àfáàgbà nílọrin tẹ́sí wá kéwù lọ́dọ̀ bàbá wa Kàràṣí ń bẹ láyé. Á rí pé lọ́dún tó lọ náà nígbà wọn gbé yìí wá, wọ́n ní mẹ́rin wá, mo sì kó gbogbo fọ́tò àtorúkọ àwọn àfáà ń ta pé tó bá dàbí ìpẹ́rẹ́ ọmọ pa o, ẹ lọ bí, ẹ lọ bí, ẹ lọ bí, ẹ lọ bí nílọrin. Ṣe gbọ́n kankan máa ń gbà náà? Ṣùgbọ́n àwọn ò jiyàn. Ilé ike mẹ́ríkàsì lọ gbajúmọ̀ jù lónìí. Alẹ́ Asari lọ gbajúmọ̀ jù lónìí nínú yunifásitì ni tí Morocco ti ṣáájú rẹ̀, títí Tunisia ti ṣáájú rẹ̀. Ṣùgbọ́n àwọn West wọ́n gbìyànjú láti pààyàn rẹ̀, tí Alẹ́ Azari ló wá ṣẹ́kù lónìí. Sẹ́yìn wọ́n wàá sọ pé òun àkọ́kọ́ bọ́ ṣáájú àwọn èèyàn, àṣẹ́kùbọ̀ àwọn èèyàn sì ń bẹ. Bẹ́ẹ̀ ni bí Sultan Bello ṣe pa yunifásitì ti Kano rẹ̀ nígbà wọn gbógun wọ Kano, tí wọ́n sì tún dáná sun àwọn àfa àbẹ̀sẹ̀lẹ̀ ṣètàn yóò pamọ́. Ìtàwọn Fúlàní ń ṣe ìran apààyàn ni wọ́n. Wọn ò sì lẹ́kọ̀ọ́, wọn ò lẹ́rìí. Ẹ̀rí bí ṣe ẹgbọ́n kan ẹgbà àwọn ọ̀rọ̀ tó sọ. Ìlú ìmọ̀ nílùú Ìbàdàn ìlú jẹ́ pé fásitì àkọ́kọ́ University of Ìbàdàn, Ìbàdàn náà ló wà, ọ̀làjú kan nu nípa ti Western civilization yìí, Ìbàdàn ni. Nípa ìmọ̀ kéwú, ẹ̀dá akọ gbogbo àwọn àfáà ìpìlẹ̀ Ìbàdàn tó ṣe pé Ìlọrin wọn ti kéwú, kò sí, kò sí. Ọ̀pọ̀lọpọ̀ àlọ́ tẹ́ ẹ pa ẹ̀rí ọlọ́ba fi orí jì bàbá Sheikh Àbòtó tí wọ́n lọ wà lílé Ọlọ́run káfàtà nígbà táwọn náà lọ ṣe wáàsí lọ́dún yìí náà ní tí wọ́n lọ ṣe wáàsí níwò, wọ́n wá ń dákọ̀ bàbá wa mú àlẹ́ àmì wípé bàbá wa Tajudeen Adab ni wọ́n kọ́ wọn ní kéwú. Bàbá Àbòtó irọ́ lélẹ́yìí tẹ́ ẹ̀ bá mẹ́ béèrè, inú mi dùn bàbá Olúwo ń bẹ́ẹ̀ mẹ́jọ náà tẹ́ já wọn pé rárá o, rárá, bàbá wa lé àmì òkè ó ní Ìlọrin o, Mọ́tàlá lókè àdú nìbàdàn, Mọ́tàlá ní bàbá tèmi, ilé wa wọ́n ti kéwú o. Nígbà tí bàbá wa Mọ́tàlá sì kú ní ọdún 1958, wàsíkà orin tí wọ́n ń tẹ́ fi kí àfa wọn ẹ̀dá rẹ̀ sì ń bẹ lọ́dún 1958. Fọ́tò tí bàbá wa mú àlẹ́ àmì àti bàbá wa Tọ́írù Mọ́tàlá, bàbá wa Mọ́tàlá kẹta tí wọ́n jọ yà, ó ń bẹ lọ́wọ́ wa. Kí ló sì débẹ̀ tí bẹ́ẹ̀ ààbò tó fi fẹ́ sọ? Wọ́n sì àti gbàgbé tó bá ti dá, tó bá ti di bí ìmọ̀ kéwù Ìlọrin ni ọ̀ọ̀ọ̀. Àwọn àfáà ńlá Ìwó tó pilẹ̀ Ìwó ṣèlọrin wọ́n ti kéwù? Àbí Ìsìláàmù Ìwó ọ̀ṣáájú tìlọrin, Ìsìláàmù Ẹdẹ ọ̀ṣáájú tìlọrin, kámẹ́tì ẹ̀ tí wàá sọ tọ̀yọ́ láyé Aláàfin Ajíbóyèdé. Aláàfin Agbólú Ajé mùsùlùmí ni. Aláàfin Agbólú Ajé mùsùlùmí l'Aláàfin Agbólú Ajé àtàwọn ọmọ rẹ̀. Ìyẹn ló fi jẹ́ pé ká tó lè rí Kírísítẹ̀nù àwọn ọmọ Aláàfin Agbólú Ajé yọ̀nà ọpẹ́. Bàbá wa mú àlẹ́ àmì, ilé àmì, ilé wọn ní ilé àmì níwò ìlọ́wọ́ akọ́ bàbá wa bá kí Ìwó tó wá gbajúmọ̀ tó wá gbókọ̀ àfa àwọn jáde ìlọ́kọ̀ wọn ń kéwú. Àwọn wá rò pé ah bá kí tó gbajúmọ̀ yìí, ah tó sì ṣe yí pé kìí ṣe Ìlọrin ló ti kéwú, a jẹ́ pé àfa àtọ́kọ́ bá kí ń kéwú Ìlọrin ni, tí wọ́n sì mọ̀ pé kìí ṣe Ìlọrin o, rárá o, rárá o. Mọ́tàlá ló ti kéwú nìbàdàn. Eléyìí yóò sì lè jẹ́ àlọ́ létí bàbá wọn Olúwo tilẹ̀ wọ́ bàbá Rasheed Adéwálé Àkànbí Tẹlúwà, torí pé wọ́n gbé lókè àdú Mọ́tàlá. Ìbàdàn wọn ti lọ léèwé, ṣé Loyola College kó bàbá lọ ní? Ẹ wá wò pé bàbá wo Olúwo fẹ́ràn mi tó bẹ́ẹ̀, ìdínú.
Ìpìlẹ̀ nu. Àwọn ọmọ àlééfà wa bàbá mú àlè àmì tòní, a sì ń sọ̀rọ̀ lóòrèkóòrè ni, kò sì sẹ́ni tí ọmọ tán bí tí baba ńlá rẹ̀ ti kéwú. Kódà bó o gbé kéwú wá, wọ́n bàbá ibi báyìí làwọn ti gba ké táwọn ń gbé bọ̀. Bó wá ní Ìlọrin ó sì jẹ́ àáfà gbogbo ilẹ̀ Yorùbá, sáwà aláàfáà Álímì lọ́wọ́ akọ gbogbo ilẹ̀ Yorùbá kéwú nígbà tó náà bá wọn àáfà lókè súnà tí ó sì mọ̀ pé ọlá ni wọ́n, wàlíyì Ọlọ́run ni wọ́n, kí náà wọ́n fi sọ fún wọn, wọ́n pa wọ́n dànù ni. Ṣé mùsùlùmí lè lò? Ṣé ìsìláàmù nu? Bẹ́ẹ̀ bá láfẹ̀já, ẹ̀sùn tó yẹ kà má fẹ̀já lọ́rùn ni pé kèfèrí láfẹ̀já. Ṣé kèfèrí tún ní Sọlágbẹrú àti gbogbo jàmáà mùsùlùmí rẹ̀ lókè súnà tí wọ́n gbé jẹ́? Àwa sọ yìí pé àní ìmọ̀ nìbàdàn nílùú ìmọ̀, ìlú tóbi ilógbó mímọ̀ mi, àáfàá tí ń bẹ nìbàdàn ju gbogbo tilẹ̀ Yorùbá yòókù lọ tẹ́ ẹ dé lọrin. Ṣùgbọ́n ìlú tóbi ó gbó mímọ̀ mi. Local government kan nìbàdàn ó ju odidi ìlú lọ. Local government kan nìbàdàn ó ju odidi ìlú lọ. Èmi mọ Ìbàdàn, mo mọ̀ tàn Ìbàdàn, mo mọ ọ̀nà tá a pín Ìbàdàn sí, ó yé mi kó tó di pé mo wá fọ́n ta. Odidi ọdún 13 àkọ́kọ́ tí mo bẹ̀rẹ̀ ìtàn Ìbàdàn ni mo kọ́kọ́ fi gbọ́ yanjú. Ìdí nu tó sọ pé ìpàlọ́ ń bẹ̀, nígbà tí ìpàlọ́ ń bẹ̀ mo yanjú. Kó didi ọba ìlú èèyàn ó tó pé èèyàn pé mo fi ọ́ joyè ààrẹ òpìtàn. Wọ́n la akéré akéré lọ́jọ́ orí ni, àmọ́ tí ń bẹ́kùn mi ìmọ̀ ni. Àwọn tó mọ̀ mí tẹ́ súnmọ́ mi, ebi èé pa mí, ìmọ̀ ni èé jẹ́ bí ó pa mí. Nígbà máa sọ̀rọ̀ fẹ́ nìkan ní à bàbá wa bẹ́ẹ̀ mínú mọ́ta là lè jẹun. Pé tí ìmọ̀ bá ti pọ̀ jù lọ́mọ mọ́ta là tó bá ṣe pọ́ lọ́n fún nímọ̀, wọn èé lè jẹun, ìmọ̀ ló ń jẹ wọn. Èmi sì gbé tèmi gba bí ìtàn, mo fi kéwúlẹ̀ fáwọn èèyàn, mo lọ́mọ tálùkùránì hóyeye lórí rẹ̀ nílé wa, bí tí a bá já sánmọ̀ wọn ó tu. Mo ní ọmọ tí àlùkùránì hó lórí rẹ̀, mo ní ọmọ obìnrin tó pọ́ ọmọ ọdún 8 ló ti parí àlùkùránì, ó sì wà yunifásitì, ó tún ti Àlùkùránì sórí bẹ́ẹ̀, mo lọ́mọ ọkùnrin bẹ́ẹ̀ pẹ̀lú. Ìsìláàmù ti wà ẹsẹ̀ ìsìláàmù sí àárí mi. Àbúrò mi nígbà tó náà máa wà pẹ̀lú mi, ọlá mi lẹ́kan, ó jáde ọdún 10 ní mádùlẹ̀ àràbí. Àwa èyí sì ṣe àáfàá káwámọ́ láǹjókòó à ń ṣe jálàbí kí high court ló ti ń ṣiṣẹ́. Ìjọ kẹlẹ́ nìkan rí mi, ah, adájọ́ àgbà, brọ́dà, kìí ṣe brọ́dà mi, dádì mi ni o, torí àkọ́bí bàbá mi ni. Ah, àwọn ọmọ pa àáfàá bá ni wọ́n, kí ló sì fà á? Àwọn èèyàn dé kóòtù ńjọ́ náà, wọ́n bá dìde, wọ́n bá jókòó, kàkú bá ń sí fìlà, wọ́n bá ní wọ́n ẹ̀dẹ́ fìlà yín padà. Níbo ló wà nínú òfin ipe tá bá ti dé kóòtù kẹ́ ẹ sí fìlà fún adájọ́? Kò sẹ́ẹ̀rí rẹ̀, àwọn òyìnbó fẹ́ fi useless àwọn bàbá wa ni. Lóyè alẹ́ tó sọ̀rọ̀ ẹ fún mi o, ó ní adájọ́ ni wọ́n dé fìlà padà yìí pé àwọn òyìnbó fẹ́ fi ọ̀dà pé tẹ̀yìn bá wá wọ mọ́sálásí, tó bá dé adé wọ́n ní ọmọ sí, tó bá yẹ pé ó dé fìlà sórí, tó wá kólẹ̀kẹ̀ sọ́wọ́, tó kólẹ̀ tó ní baálẹ̀ lòun, wọ́n ní ọmọ sí. Béèyàn bá dé mọ̀káwíà, wọ́n ní ọmọ sí. Àgbẹ̀ mọ̀káwíà ló dé, wọ́n ní ọmọ sí. Ìpè pàṣẹpé sábàkà ló dé, tàbọ̀ bá wé láwà ní wọ́n ní ọmọ sí. Ìyẹn wá dé fìlà, ẹ wá ní ó sì ẹ bu àṣà wa kù, ìsìláàmù nu, kọ́tsọ̀ nu lọ́dọ̀ bàbá tèmi Justice Moshood Abbas. Àwọn sì ń jẹ́ adájọ́, wọ́n tó kọ́ mọ́sálásí sínú ilé. Àwọn sì ń jẹ́ adájọ́, odidi ilé nílùú Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin kan náà ìní wọ́n gbé lẹ̀ fún wọn pé ẹ fi ṣe lé kéwú. Ẹ ń bá ní mo parọ́, ẹ lọ bá bàbá wa ìmọ̀ọ́mọ̀ àgbà ìlú Ọ̀yọ́. Àwọn sì ń jẹ́ adájọ́, odidi ilé wọn tó wá fún Ibrahim Ọlálékan mi náà tájọ́ máa ń ṣètò ìpè àáfàá ni ọ́, ìwọ náà ló ṣiṣẹ́ àáfàá nù wájú, ọ̀yá gbà odidi ilé ní ti ṣe lé kéwú nílùú Ìbàdàn. Kò sì sí nǹkan tó bá jẹ mọ́ bí ọ̀rọ̀ ẹ̀sìn Olẹ́mọ̀ rí tí ọmọ gbá front ń bẹ̀. Ìwà jẹ́ mùsùlùmí rẹ̀, ọgbà àwọn Christian lé tó fún lé. Kéèyàn lọ, èèyàn wà ní kóòtù, wọ́n wá dájọ́ wá ní pé wọ́n kẹ́rù wá ta, wọ́n gbé èèyàn wá sí kóòtù ní o, láńlọ́ọ̀dù ló gbé wá, àwọn ti fún ìwé nǹkan kan. Ìwọ náà kí ló dé nígbà wọ́n ti fún ìwé jáde, kò síbi kankan táwọn fẹ́ lọ ni kò síṣẹ́. Ọ̀dà mọ́ wọ̀rí, wọ́n sì dájọ́, ẹ lọ kẹ́rù rẹ̀ kúrò lé. Nígbà wọ́n sọ tóbi tó ti ń gbára dálẹ̀ sí ọkọ̀ mẹ́ta dájọ́ fẹ́ ṣe. Nígbà wọ́n sì síìtì ọkọ àtìyàwó yìí dà, ẹyẹ ìgbà kọ́kọ́rọ́ ní ọ̀yá dírẹ́fà ẹ gbé wọn lọ ilé tí bẹ́ẹ̀ bí báyìí, ọ̀yá wọn lọ máa gbé bẹ́ẹ̀. Allahu Akbar. Ìsìláàmù tí wọ́n fi káwa ń lé tiwa nu. Wọn ò sọ pé kírísítẹ́nì ni, wọ́n lé ńlé, wọ́n lé ńlé. Ìfẹ́ mọ̀ bóyá mùsùlùmí ni o, bóyá ẹlẹ́sìn ìbílẹ̀ ni o, bóyá kírísítẹ́nì ẹgbẹ́ ló lé ni o, wọ́n lé ńlé. Wọ́n sì gbà adájọ́ nù. Ẹ́mbásì nírọ̀ ọmọ pa, ẹ lọ wádìí ẹ̀. Nígbà àwọn tó lọ mú Iskilu Wàkílù, ilé ẹjọ́ wá wà ní strike nígbà náà fódìdí oṣù 3. Àwọn OPC mẹ́tẹ̀ẹ̀ta wá ń bẹ ní àhámọ́ àwọn ọlọ́pàá. Nígbà wọn ò gbé wọn lọ sí kóòtù, wọ́n dá wọn lẹ̀ ní pé àà ṣebí nígbà wọn lọ mú Iskilu Wàkílù, wọ́n fà lẹ́yìn ọlọ́pàá lọ́wọ́. Gbogbo ẹ̀sùn náà fi kẹ́ Iskilu Wàkílù ẹ̀ gbé wá. Iṣẹ́ ìran tiwa nu, ká fẹ́ràn ìlú, ká fẹ́ràn ẹ̀sìn, ká fẹ́ràn ẹ̀yà, ká sì wà lórí òdodo tí wọ́n fi tọ́ àwọn mọ́ta lànà. Ìlú mọ̀ láti wá, ìsìláàmù sì yẹ àwa. Àwọn òkè òkè kúkè ilé òjá gbọ́ nígbọ́kúgbọ́. Àkọ́kọ́ ní ẹ̀kọ́, gbogbo ẹ̀kọ́ téèyàn ọba kọ́kọ́, ẹ̀yin ẹ fi Yorùbá kọ́ mọ lẹ́kọ̀ọ́. Bóyá wọ́n wà á rọ́nà lọ, bóyá wọ́n wà á sanjọ́. Ẹ fi àṣà kọ́ mọ lẹ́kọ̀ọ́, bóyá wọ́n wà á rọ́nà lọ, bóyá wọ́n wà á sanjọ́. Bí ilé ìwé ṣe ń pọ̀ sí, bí ilé ike gbàrọ̀ gbùdú ṣe ń pọ̀ sí, bí ṣọ́ọ̀ṣì gbàrọ̀ gbùdú ṣe ń pọ̀ sí, bí ilé Ifá àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ gbàrọ̀ gbùdú ṣe ń pọ̀ sí, bẹ́ẹ̀ láyé ń bàjẹ́ sí, torí pé kò sí ìlànà à ń tẹ̀lé lójú pọ̀nà. Ìjọba sì máa ń lágbára lórí ẹ̀sìn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní tágbára àlùkùránì ọ̀ká, agbára ìjọba máa ká. Àwọn ẹ̀bá ní agbára àlùkùránì ò ní ayé bẹ́ẹ̀ ni, kùránì ọ̀lọ́wọ́ kọ̀ lẹ́sẹ̀ tí kùránì ní pé ntọ́lọ̀ ń wí ní, ntọ́lọ̀ ń wí ní. Ṣùgbọ́n ìjọba ní ọ̀wá amófin ṣe ẹ́mbáṣe lè ìjọba ní ọ̀lọ́mú wa ṣé kùránì ti ṣòfin? Èèyàn ni ó mófin àlùkùránì ṣẹ. Iná lọ̀rọ̀ ìjọba, àlófin ọ̀rọ̀ ẹ̀sìn, àlófin kìíní, òǹkàlùkù kan ṣe bó ṣe wù ú, wọ́n wàá dá wàhálà alẹ̀. Èyí dáná sun kùránì, ẹ ìjọ ọ̀lẹ́ lọ bá yín pé tó kùránì tó dáná sun o, wá sílẹ̀ ẹja gbé lọ ká lọ sọ fún kí ló dé, kí ni wọ́n fi sí ọ, kí la rà lọ́wọ́ rẹ, kí la gbà lọ́wọ́ rẹ, kí ni ìwọ gan fẹ́? Ẹ rí yun sọ. Ṣé ìsìláàmù ṣé báwọn bàbá wa ṣe ń ṣe nù? Ìjà farabalẹ̀ gbọ́. Ìjà farabalẹ̀ gbọ́.
Ṣé rí nǹkan tí ò yé ẹ̀yin tí ẹ wà n'Ìbàdàn? Òun ni wípé àyè má lajú yín níbi mímọ̀, pàápàá jùlọ níbi mímọ̀ kéwú, tó lè jẹ́ sí pé kò sí ọ̀làjú lọ́dọ̀ yín tó jẹ́ ti mímọ̀ kéwú rárá, òun ní dààmú yín.
Tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wa kélu ilé kéwú Kàràṣí, ó ní iye ọdún tí wọ́n fi ń lo sàádà ilé kéwú Kàràṣí lọ Cairo lọ Saudi. Ṣùgbọ́n tó pamọ́ lọ́dọ̀ àwọn àáfàá ẹ̀jẹ̀ ìfilẹ̀. Ṣùgbọ́n tó tẹ́ ẹ bá tún sọ ń gbé jáde o, gbogbo ẹ̀ ń bẹ ọkọ̀ wọ́n sì ń bẹ àti sàtífíkẹ́tì oníkálukú tẹ́ ń lò lọ Saudi àtàwọn ilé kéwú míì tọ́jọ́ ti bàbá wa Kàràṣí nìbàdàn táwọn náà wá tẹ́ wá lò lọ àti yọ ọmọ Ìlọrin tó gbé bẹ̀ wọ́n ti wá kéwú àtàwọn tó ń bẹ láyé àtàwọn àfáà ńláńlá ní Ṣakí ni o, àti nílọrin ni àti níbàdàn ni o. Ẹ ń bá kú ní ẹjọ́ pàrọ̀ lẹ́lẹ̀ rẹ̀ ń bẹ lọ́run. Bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn gan-an ta bàbá wa agbọ́tọmọ kékeré. Gbogbo èèyàn mà pé kìí ṣe pé màámù nìkan, àáfàá ní tààràtààrà tó pé ó sì ń kọ́ máa ń kéwú, àáfàá ní tóun náà tó kọ́ wọn nílé kéwú Kàràṣí. Bàbá yìí sì ti lé tí bàbá wọn tí mo súnmọ́ 90 years. Ara àwọn ọmọ ilé kéwú Kàràṣí ni. Aláàrẹ Lájí Àbáàsì parọ́, ẹ lọ bá wọn. Wọ́n wá sọ ìtàn ilé kéwú Kàràṣí fún yín àtàwọn bẹ́ẹ̀ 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 tẹ́ tó ń bẹ láyé tí màmá àwọn ẹgbẹ́ wọn wá. Lẹ́yìn Ìní ti máàdù jáde, ilé kéwú Kàrásílà àkọ́kọ́. Lẹ́yìn ní ti bàbá wa Kamalidin Ìlọrin jáde, lẹ́yìn tí bàbá wa Sheikh Adamu jáde, lẹ́yìn ní ó tún pọ̀ bẹ́ẹ̀ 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 kó tó wá kan ti bàbá wa Mádùlẹ̀ Àràbí, bàbá Mùtọ́dọ̀. Bàbá sì ní ẹ̀gbọ́n, bàbá wa Hamida Rufai, mufti àkọ́kọ́ ní Western Region, mufti àkọ́kọ́ pé wọ́n àkọ́kọ́ jẹ mufti láyé ìlú Ìbàdàn yìí nílẹ̀ Yorùbá. Àbí ṣé ìlú tún rújú? Ṣùgbọ́n sẹ́mọ̀ bí èèyàn bá jókòó sójú kan tí sì ń gbọ́ àlọ́ tí wọ́n ń pa kò ní sẹ́mọ̀ pé wọ́n ní bọ́mọdé ọ̀bá dóko bàbá ẹnìkan rí ẹni kò sọ́kọ́ tó tẹ́kọ̀ bàbá mi. Àgbàlá àbí bíkúnlé lásán jókòó bàbá ẹlòmíì lọ. Nígbà wọn lágbàlá èèyàn àgbàlá ilé rẹ̀ ó jókòó bàbá ẹlòmíì lọ, alágbàlá tó kò sáré, alágbàlá jáyàjáyà bàbá ẹkú ẹjọ́, àgbàlá àti ẹnu o tàbá wá dóko rẹ̀ ńkọ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí. Ìmọ̀ lọ ṣùà àjiyàn pé kò sí máa ń lọrin. Àwa gbà fún lọrin di ìmọ̀, àmọ́ kèrè ayé bẹ́ẹ̀ Ìlọrin ní lọ́nà àfà gbogbo ilẹ̀ Yorùbá. Àrínú àwọn bàbá wa Nurul Hakim Ìbàdàn wọn ti ké òun òkè ńlọrin tí wọ́n wá jókòó ńlọrin, àwọn èèyàn sì gbà fún wọn pé àáfàá ni, ọmọ Ìbàdàn ni àáfàá ni.
Ẹ mà tán gbọ́, ẹ mà tán sọ, ẹ mà tán kà rárá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, Kéèyàn Oníbàdàn ọ̀mọ̀tán gbọ́, kọ̀mọ̀tán sọ, kọ̀mọ̀tán kà rárá. Ìbàdàn àwa gangan nìtàn nínú gbogbo òlú láyé, ìtàn Ìbàdàn ní òdojúrú. Gbogbo professor of history pátá kò sí ìdí ọkọ tó bá ti kọ ìtàn láyé, tó bá ti kọ́ ń pa Ìbàdàn, o tí mo ti gbà pé professor of history ni ọ́. Kátẹ́ tó wá sọ̀rọ̀ kéwú, ọmọdé ni Fúlàní lẹ́ni tí ń sọ̀rọ̀. Ẹni tó kọ́kọ́ gba professor nínú èdè Lárúbáwá, Professor Isaac Christian ni, the first professor in Nigeria nínú èdè Arabic, Professor Isaac Christian ní kọ̀ọ̀kan èdè ní Lárúbáwá. Làákàyè ju nǹkan lọ. Tó o bá gbọ́ Lárúbáwá náà nǹkan, tó o bá mọ kéwú nǹkan. Àbí ṣé gbogbo àwọn tó wà lẹ́ẹ̀ Lárúbáwá náà wọ́n mọ kéwú? Ẹgbẹ́ gbẹ́dẹ̀ wọn ni. Ṣé gbogbo àwọn tó gbé òyìnbó náà wọ́n mọ̀wé? Èèyàn lè sọ Yorùbá tí ò lè kà tí ò lè kọ. Èèyàn máa sọ Lárúbáwá tí ò lè kà tí ò lè kọ. Èdè ni, ọ̀tọ̀ ni kíkọ, ọ̀tọ̀ ni màá kọ màá kà. Àwa bí táwa mọ ọ̀rọ̀ gbọ́ dénú ìní mo gbọ́ tó bá o ẹ ṣé ìgbà tí mo tiẹ̀ kíyèsára ẹ bá lójú nìkan ló lè rí. Mo sọ pé mo dúpẹ́ fọ́lọ́run ọba tó fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi lè máa sọmọ aráyé lóore. Wo tọ́lọ́ ń kó pọ̀ fún mi.
Mo rí tẹ́ mẹ́nu bọ̀rọ̀ Sheikh Adama, ẹ pé ẹni mọ́rọ̀ gba ọ̀rọ̀ Sheikh Habib, so ẹ fẹ́ fi fífọ́ àwọn èèyàn torí jáde pé ọ̀tá Sheikh Adama, ọ̀tá Sheikh Habib ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tá Sheikh Adama, ọ̀tá Sheikh Habib ni.
Sheikh Adamu kọ tírà wọn ipe Ìlọrin ilẹ̀ Yorùbá ni Ládẹrin lọ́tẹ̀ Ìlọrin. Sheikh Habib wá jáde, àwọn ni kò sí ti ń jẹ́ Ládẹrin, kò sí ti ń jẹ́ Pàṣín, kò sí ti ń jẹ́ Àlùgbé, àlọ́ lè yùn, àlọ́ lè yùn. Bẹ́ẹ̀ bàbá wa Sheikh Adamu kọ́ ń bẹ̀ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni o, lánàá lónìí àti láì bí bàbá wa ṣe sọ ń bẹ̀ lọ. Ọ̀rọ̀ yìí bí ẹ́míà lọrin ìgbà náà nu lọ́bẹ̀ lọ́wọ́ àwọn àgbàlagbà lọrin tí sọ̀rọ̀ kéré débi wípé ọ̀tá lọ bá bàbá wa Sheikh Adamu sí tó gbé Olóòlù ọ̀rẹ́ yìí bàbá wa Sheikh Adamu, bàbá Sheikh Adamu pé mi ní rẹ̀ yẹn níjọ́ tó kú bàbá wa Sheikh Adamu lọ, bàbá Sheikh Adamu ní ọba yìí kú bí àwọn bàbá rẹ̀ ṣe máa ń kú tí bàbá wa máa kọ́ wímọ̀ nù nígbà wọn tẹ́lẹ̀ wọ́n kú náà ìgbà yìí náà wọ́n kú sí inú. Èmi èé sì ṣe ọ̀tá Mudiru Markaz Sheikh Habib. Nígbà ẹnìkan ìgbà tí mò ń fún wọn lésì ńgbà náà lọ́hùn, ẹnìkan wá fẹ́ gbàbẹ̀ wọlé. Ẹ pé àáfàá yìí tó ń ṣe kọ́mẹ́dì, àáfàá súnà, ìbọn ń lo fọ́ìsì ńgbà náà, ó lò lórí ètò rẹ̀.
Tẹ́ni ń pè mí lára àwọn tí wọ́n máa ń ṣe kàtàkàtà ìranu wọn lórí social media tí wọ́n ń ba Islam lójú jẹ́. Ọba fẹ́ràn pọ̀ lè gbọ̀dọ̀ mi wọlé kí n máa kó bo sheik mu ní à èmi gan ò ní wáàsí míì tí mò ń gbọ́ ju wáàsí mọ́ríkàsì lọ. Gbogbo ẹ̀ mo sọ fún jọ́ náà lọ. Èyí ò kọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀tàn tí wọ́n sọ lèmi sọ̀rọ̀ lé lórí. Èèyàn mélòó ló lè sọ bẹ́ẹ̀? Àbí bí Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ o, bó ṣe kàǹkà tó ń gbà wọ́n sọ̀rọ̀ kan mo fún wọn lésì. Nígbà ọ̀rọ̀ míì sì wáyé, èyí ti lọ́nu, ẹ má lọ tí èsì ti bàbá ẹ̀ mọ́ bàbá ẹ̀. Ẹ̀rí ní ìsìn Ààrẹ Ọ̀nà Kakanfò tó sọ̀rọ̀ pé ẹ̀yin ìjọba ẹ fún wa láyè, àwọn Fúlàní ti bẹnu gbó ìkálé wọn. Àwọn èèyàn ní Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ̀ sóun ní gọ́vnọ̀? Ṣe bí olóyè Sunday Igboho ló wọn lọ gàngàn, gọ́vnọ̀ ní kọ́ mọ́ lọ gàngàn. Ibi tó ti bẹ̀rẹ̀ nu. Tí wọn ọba ẹni wọn fún Ààrẹ Ọ̀nà Kakanfò láṣẹ kẹwàá wo tútà Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀pá. Ṣùgbọ́n tí wọn ọba fún láṣẹ tá a fẹ́ sun jẹ tí tún fepo rárá só lórí wa kan náà kí wọ́n tún mú kí wọ́n tún jò náà gbàgà àbí kí wọ́n tún lò náà kó ń lù. Wọ́n wàá fẹ̀yìn gbógun ti àwọn OPC àtàmọ̀tẹ́kùn ilẹ̀ Yorùbá. Àwọn wo náà wọ́n sì ń dáná sí báwọn Fúlàní náà àtàwọn Yíbò. Ìṣòro méjì ta nínú. Bí Fúlàní ọ̀bá dáná, Yíbò ọ̀daràn, alábọ̀dé ọmọ Yorùbá táyà rò pé Yorùbá ni wọ́n dáràn. Inú. Ṣùgbọ́n gbà tí sòdodo ọ̀rọ̀ ìyìn tí Sheikh Ádámù kọ sínú tírà wọn, ẹ láwọn náà wá gbé kí wọ́n wá tú. Bó o ní o ṣe bá a ṣe sọ́hun tí bàbá Mustapha Sùgùlùlù sọ ọ̀dà o, àgbọ́yé pé bàbá Sheikh Habib ọ̀jáde sọ̀rọ̀ yìí pé irọ́ o, bàbá mi ọ̀sọ́ bá wọn o. Àlééfà bàbá wa Mustapha Sùgùlùlù ń bẹ láyé, ẹ lọ bá wọn pé àwọn òpìtàn wọ́n bá lọ tí àbàbá yín lórí ètò, wọ́n ní bàbá yín sọ pé Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni nínú tírà wọn. Tí àlééfà bá wá nírọ́ ni nípa ààrẹ Lájí Àbáàsì lọ́jẹ̀bi. Kìkúrújú ọmọ ìlú Ìkìrun Àgùnbẹ́ onílẹ̀ obì ẹni bàbá wa Mustapha Sunusi Sùgùlùlù.
Ní gbogbo tí àwọn tí wọ́n sọ̀rọ̀ tí ẹ ṣe rọ́dù fún wa, tẹ́ takò wọ́n tẹ́ni tí wọ́n sọ ní kò kọ̀rẹ́kìtì. Ọ̀rọ̀ Sheikh Adama náà kà fún yín tẹ́ bá gbọ́ àbí tẹ́ bá fẹ́ mọ̀. Ọ̀rọ̀ Sheikh Adama mo délé fún yín ní ẹ̀rí gbogbo tí wọ́n sọ lẹ́ẹ̀kọ́.
Ọ̀rọ̀ Sheikh Ádámù ni wọ́n kà. Sheikh Ádámù nílọrin ilẹ̀ Yorùbá ni. Sheikh Ádámù ní Ládẹrin lọ́tẹ̀lẹ̀ Yorùbá. Àwọn nílọrin kìí ṣe ilẹ̀ Yorùbá. Sọ̀rọ̀ Sheikh Ádámù nìyẹn.
Ọ̀kan tó jẹ́ pé ọ̀rọ̀ Sheikh Adama ni wọ́n kà jáde fún yín.
Fúlàní lẹ́nu tó sọ̀rọ̀ yọmọ ìdílé Álímì nílọrin ni o.
Ẹ̀yin wá gún kẹ̀ ẹ̀ sọ pé ẹ challenge àwọn ará Ìlọrin. Ẹni tó bá má tán nù wọn. Ìtàn mélòó lẹ mọ̀?
Ẹ jáde wá.
Ẹ̀yin náà dákọ̀ fún mi, ọ̀nà ìgbà mélòó là máa ń gbà pàtàn?
Ọ̀nà ìgbà mélòó?
Ẹ̀rí ẹ kàn gbára lé mo kà á nìkan àti wọ́n wí fún mi. So
ọ̀nà tá à ń gbà gba ìtàn àbí tá a lè pín ìtàn sí àkọ́kọ́. Ẹnì kan ẹ̀ka ń bìkan àbí wọ́n wí fún mi sẹ́ni pé ó kéré. Alukuriani ọ̀kìnì ò sí láyé, ànábì ò sí láyé mọ́. Bàbá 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 ẹgbẹ̀rún ọdún kààbọ̀ là ń sún mọ́. Àti ń sún mẹ́gbẹ̀rún ọdún kààbọ̀ láì sísìn jẹnẹrẹ́sà bíi 14 nù ó ti lọ. Àtẹnudẹ́nu tí a bá ké Kùránì níbìkan bó lásìmọ́ tó wí àdíìsì ọ̀nà kan sẹ́ni pé bí èèyàn bá fẹ́ takò yẹn tí ọ̀rẹ́ mi tó fi yí pé èmi àjọ̀nú tàn ìfarabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ọ̀rọ̀ rẹ náà ní ìmọ̀ fi mú ọ. Àwọn èèyàn ọmọ yìí pé lọ́ra gbọ́rọ̀, yára gbọ́rọ̀ lọ́ra fèsì ọ̀rọ̀ kì í ṣe pé mo ṣe rọ́rọ̀ náà láṣẹ bọ́ta kọ́ ọ má bàa gbẹlùgbẹ́, kọ́ ọ má bàa gbẹlùgbó. Ọ kíkà lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́, in táwọn ẹlẹ́kọ̀ọ́ nígbàgbọ́ nínú ẹ̀jù ìrìn àkọọ́lẹ̀. Tí ó bá sí Kùránì, Tó ti wà lákọọ́lẹ̀ ní ìsìtọ́kàn wa balẹ̀ yìí pé láti bí ẹgbẹ̀rún ọdún kan ọ̀sẹ́yìn, ọwọ́ ẹgbẹ̀rún ọdún kan àbọ̀ sẹ́yìn, ọwọ́ ọ̀bàjẹ́ kan ọ̀wọ́. Kó ṣe pé àní Kùránì ò sí ní ìta àkójọ, yóò ṣòro fún ẹnu wa láti gbàgbọ́, yóò sì ṣòro fún wa kó lè survive dòní. Bẹ́ẹ̀ náà làwọn àdìsí tá a kójọ. Lọ́dọ̀ àwọn onímọ̀ ló ní kéwú. Ẹni tí sọ̀rọ̀ tó ń pèrè láàfáà ní ẹ yọ̀ọ̀bá débẹ̀ pé òfẹ́ òwọ́n ọ̀kọ́kọ́ wa lẹ́kọ̀ọ́ náà wọ́n wẹ̀ wá sínú Ìsìláàmù. Wọ́n nígbàgbọ́ nínú pé téèyàn bá ń wà sí bá fẹ́ ṣe wá sí kó o mú tírà lọ́wọ́ báyìí, mọ́ sọ lórí ìtọ́ fẹ́ sọ ti kọ́lẹ̀ kó o mú lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ náà sì ni lọ́dọ̀ gbogbo ẹlẹ́kọ̀ọ́ àwọn professors, ẹni bá ní wọ́n fẹ́ àdírẹ́sì èèyàn yóò ti kọ́, kódà ẹlòmíì ti lè àfáwọn èèyàn wọ́n ṣe photocopy tí wọ́n ti fún wọn tó mú wájú gbogbo tó fẹ́ sọ tó mọ̀ sí lẹ́sẹẹsẹ, tó mọ̀ sí lẹ́sẹẹsẹ, wọn ò fẹ́ sọ pé orí ló wà. Ọ̀nà kan nu àkọọ́lẹ̀ àwọn tó ti ṣáájú, irú ti Sheikh Adam, irú ti Ìlọrin Johnny Sofa bàbá wa Alájẹlẹ Kejìmọ̀, irú ti bàbá wa Barrister Jimba, irú ti àwọn Reverend Samuel Johnson, Professor Tóyìn Fálọlá, bàbá wa Ògúndìran, Professor Ògúndìran, Bánjí Akíntóyè, bámbámbámbá àwọn professor lálálálálá, Wándé Abímbọ́lá, bá bàbá wa Professor Wándé Abímbọ́lá, bámbámbámbámbá láwọn professor lálálálá àtàwọn onímọ̀ káàkiri àgbáyé, Adélẹ́gàn, gbogbo àwọn ìwé ìtàn tí wọ́n kọ tààrà kọ́lẹ̀ rẹ̀ tí ọdún ń bẹ lórí wọn tó ti pẹ́, àti gẹ̀ẹ́sẹ̀tì táwọn òyìnbó ṣe tọdún ń bẹ lórí wọn tó ti pẹ́. Ọ̀nà kanu tó mọ̀ ẹ̀ tó fẹ́ tako ìwé kíkà. Béèyàn bá ṣe wá kàwé tó, tọ́mọ̀wé tó, ìní sọ di pòfẹ́sọ̀. Béèyàn ṣe wá kàkéwú tó, tọ́ka tí à tó, tọ́ Alukurani sórí, tọ́ àdísì sórí, in tó sì àì náà ó ń rí ní tíra ni, kìí ṣe pé ń tẹ̀lé ẹjọ́ lórí, ní sọ di ṣéhù. Ọ̀nà nu ará Ìlọrin tó lajú o, ọmọ Álímì tó lajú nù o, lọ́fẹ́ kọ́ Ìbàdàn tí ò lajú ní ẹ̀kọ́.
Bóyá ẹ gbọ́ ni ẹ ní gbọ́ ni o, yóò sojú àwa àti yín.
Ẹ máa wá gbọ́.
Tó pé ọ̀pọ̀lọpọ̀ ikú wí báyé ń jẹ́ nípa ọ̀rọ̀ Ìlọrin tẹ́ ń wí nì tí ò yé yín rárá nípa ẹ̀gbọ́n kankan yín ọ̀rọ̀ Ìlọrin rárá.
Yóò sojú àwa àti yín. Yóò sojú àwa àti yín. Wọ́n tún ti bẹ̀rẹ̀, á ti mọ̀ sí yín. Kò sí nǹkan míì tẹ́ ẹ gbójúlé. Ìwà àpààyàn bẹ́ẹ̀nù yín, àwa sì kọjá bẹ́ẹ̀. Àjẹkù ya yín lógun Òṣogbo lẹ fẹ́ jẹ, yóò sì jájẹ mọ́ yín. Ọ̀rọ̀ ń pọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ wá lọ bí ọ̀rọ̀ káwá lè mọ̀ páwọn kankan bẹ́ẹ̀lẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Ọlọ́run jẹ́ àrí pé nǹkan kan nífẹ̀ẹ́ ní ẹkú, Ọlọ́run ní jẹ́ kó tán bẹ́ẹ̀.
Amina.
Ọlọ́run tún ṣàlékún mímọ̀ lágbára Ọlọ́run. Bàbá, mo ṣẹ̀ṣẹ̀ wo prógámù yìí tán tẹ́ ṣe nípa apá kejì Ìlọrin. Ọlọ́run ò lè tán láéláé. Àwa tá a jọmọ̀ Ìlọrin, tá a jẹ́ Yorùbá Ṣọlágbẹrú àmọ́
Àwọn ọmọ Sọlágbẹrú ni o.
Ọlọ́run lè lọ pátá. Wọ́n kú ti sọ níjọ́, àwọn àfáà náà ti sọ, wọ́n ní ọba tí ó jẹ kányìn náà ni.
Sẹ́ni nǹkan tí ń dá wàhálà lẹ́nu.
Òun náà ni ó jẹ kányìn.
Ṣe gbọ́ nǹkan.
Bí ó sì ṣe rí náà ni. Òun ni ó jẹ torí àwa náà tá a lòkè súnà, àwa náà ò ní gbà. So torí àwọ̀ ọ̀dọ́ àwa ọmọ tá à ń bọ̀ nísìn, gbogbo ẹ̀ gbogbo ìtàn tẹ́ ẹ̀ ṣe ń gbé ẹ̀ ṣe gbogbo ìtàn kò sí èyí tí ò sí lórí fóònù, mò ń stọ̀ ẹ̀ lórí fóònù mi ni torí ọjọ́ ọ̀la. So ìyẹn náà tún fi ń mọ àwọn ọmọ yẹn. So ẹni tí ò jẹ́ kí bàbá, ẹni tí ò jẹ́ kí ìran èèyàn léwé pa, ẹni tó pa bàbá yẹn, sẹ́ni tó pa bàbá yẹn sí yóò fojú rẹ̀ wò ni? Ìwọ́n lè fojú rẹ̀ wò láyé, kò sí ipò tó lè máa fún yàn láyé, ìwọ́n lè fojú rẹ̀ wò. So Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Àmín.
So ẹ gbogbo ń tẹ́ bá ń ṣe, Ọlọ́run máa fi àánú sí i, yóò sì máa fìfẹ́ sí i.
Àmín.
Ni'ma ni'mal wakil. Ọlọ́run tún máa wá wà pẹ̀lú yín lágbára Ọlọ́run. Òkè súnà wọn, àwa náà àwa Ìṣọlágbẹrú ló ní, àwa náà sì gòkè súnà wa lókè tọ́lọ́run àti tànà Muhammad. Ẹ ṣé gan, mo really appreciate yín púpọ̀.
Sọlá.
Jazakumullahu khairan.
Inú Ìlọrin lẹ́yìn tó sọ̀rọ̀ yìí, yóò bá Ìlọrin nu, ọmọ Sọlágbẹrú nù. Ẹni tó ń sọ̀rọ̀ fọ́ọ̀sì ẹ̀ mélòó ni? Mẹ́rin ni o. Bí ṣe ń lérí ilé ń ṣépè, ó tiẹ̀ tó bá débì kan
So Èyí tí lè kọ́kọ́ bá yín jiyàn dábẹ́ sí wáyé.
Ẹ máa gbọ́ o.
Yín kọ́kọ́ wọ̀ yín sínú Islam ni.
Yọ wẹ̀ wá sínú Islam.
Lọ́dà kọjá sí pé òun kírun, ẹjẹ́ nìkan tí ń kírun tí ń gbàwẹ̀ tó ṣe kínní. Bẹ́ẹ̀ sì wáyé ẹ kọ́kọ́ sínú ọ̀nà Islam náà.
Yóò wọ ẹni tí ń kírun tí ń gbàwẹ̀ sínú Islam. Bí mo ṣe wà yẹn kọ́kọ́ sí nínú ọ̀nà Islam. Nígbà tí ìran bàbá tèmi èsì ìran apààyàn tí èsì bàbá tèmi lọ paṣọ lágbẹrú. Ẹ̀yin tí bàbá yín paṣọ lágbẹrú tó ẹ pa gbogbo mùsùlùmí òkè súnà, wọn ò wẹ̀ yín sínú Islam pé kẹ́sì díwọ́ mẹ́ríkà máa sunkún pé òfò rèé. Muawiya tọ́ra àwọn èèyàn lọ pa ọmọ ànábì. Ẹ wá sọ̀rọ̀ fún wa lórí rẹ̀ o, àti táwọn bàbá tiyín náà ṣe nílọrin. Bí Àfọ̀njá bá jẹ́ kèfèrí, kèfèrí tiyín náà àbí tọ́lọ́sẹ̀ bílùú rẹ̀ ni. Wọ́n máa fi túláàsì gba nǹkan. Ìbàdàn ló ní mọ́sálásí tó pọ̀ jù nílẹ̀ Yorùbá. Ìbàdàn tẹ́lẹ̀kàn lajú nù o. Ibi tí mọ́sálásí ti pọ̀ jù Ìbàdàn ni. Ẹ bá ń béèrè pé ìdà wo la gbé láwọn èèyàn lórí o. Ẹ lọ Èkó, ẹni tí ó bá dé Èkó rí kò ní mọ bí ọ̀rọ̀ ẹ̀sìn ṣe dùn wọ́n lára tó lẹ́kọ̀ọ́. Tó bá di ìgbà àwẹ̀, ṣàṣà ní súwìtì tẹ́ẹ̀dẹ́ tí wọn ò ní gbé wá sí lọ, tí wọ́n sì ń náwó sẹ́sìn lẹ́kọ̀ọ́. Lẹ́lòmíì ó bá dẹ́kọ̀ọ́ rí kò ní mọ bí Islam ṣe dunlẹ̀ tó lẹ́kọ̀ọ́ tí wọ́n sì ń náwó sẹ́sìn lẹ́kọ̀ọ́. Ẹ sì máa rí ìdílé wọn, mùsùlùmí àti kírísítẹ̀ wọn ó sì máa papọ̀. Ẹ máa gbọ́ Pedro, ẹ máa gbọ́ Solomon, gbogbo wọn sì ní mùsùlùmí bẹ́nu wọn, kírísítẹ̀ bẹ́nu wọn. Àwọn Gbàjàbíàmílà tẹ́ bá dẹ́kọ̀ọ́, wọ́n ní mọ́sálásí tiwọn, mùsùlùmí bẹ́nu wọn lágboolé wọn, kírísítẹ̀ bẹ́ lágboolé wọn, wọ́n sì bára wọn ṣe, wọ́n sì wà ní rábìtà lẹ̀ Yorùbá. Ẹ̀ tí wọ́n wẹ̀ wá, kí ni wọ́n fi wẹ̀ wá sí Ìsìláàmù? A ní Ifá, ẹ má fẹ́ nu àbùkù kan fá. Ní tí wọ́n fi wẹ̀ sí Ìsìláàmù sínú.
Torí pé lọ́dọ̀ tèmi o, wo eléyìí a lè pè ní mùsùlùmí gidi. A kọ́kọ́ wẹ̀ yín sí Islam náà. Ẹ bá wẹ̀ yín sí Islam tán, so àìsàn bá yín sọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run náà lákọ̀ọ́kọ́ bá yín sọ ká tó wẹ̀ yín sínú Islam. Torí pé mo rí pé ẹ ń lérí kíní kan, àwọn ifá, àwọn nǹkan tí ò dá nìyẹn.
Ifá dà inú Ifá, Ọlọ́run ò kọ̀ndẹ́mù Ifá.
Tí Ọlọ́run
Ìmọ̀ ìjìnlẹ̀ ni. Alẹ́ yìí nífà ọ̀dà. Ọ̀ ń lọ gbé Google Map lọ́wọ́, ó ní turn right ọ̀tọ̀hún, turn left ọ̀tọ̀hún, go straight or go, there's no drop in the front, ọgbà fún. Ìjà ló làákàyè. Èyí tí wọ́n bá ń ṣe tí ọba bá wọ láàmú, táwọn ń pè létùtù, tẹ́yìn ń pè lẹ́bọ, ìní ọba wọn gbé lẹ̀, mú nǹkan dá ń bẹ̀. Mú nǹkan dá ń bẹ̀. Ẹnìkan sọ̀rọ̀ kan fún mi lára àwọn èèyàn wa tó wà ní Saudi ni. Ó ní bàbá ìṣe ìyẹ́ ẹyẹlé bí ó ṣe máa tú ni. Ó ní ìmáàmù mẹ́rin wọ́n torí rẹ̀ gbé kúò, wọ́n sì wà ní Saudi Arabia. Ìmáàmù mẹ́rin ni wọ́n torí rẹ̀ gbé kúò pé kí ni. Àwọn ìlànà kan ń bẹ ọ̀dà gbogbo kan tá a bá sáà ti rí. Apẹ́ ní ìsìn báyìí, ẹnìkan rí mi, mo kàn gbókúta kan jáde nínú yàrá mi, mo bá ń kíìsì ẹ̀. Ah! Ram! Àwọn sàábẹ́ ànábì, arínú wọn tó sọ pé ájárùlẹ̀ àsádù. Ah! Tí kì í bá sí pé òun nípa ànábì kíìsì ẹ̀, èmi ìfẹ́ nù mí pòkúta lá. Ẹ wá já bẹ̀rẹ̀, ẹ já bẹ àwọn onísáyẹ́ǹsì kí ni ń bẹ lára òkúta. Báyé ṣe rí, bá a ṣe bá la rò pé ó ṣe rí, ayé ju bá a ṣe rò páyé rí lọ. Ẹ má sì lọ. Ẹni tí ó sì sọ pé nǹkan ọ̀dà ó sì wádìí lé lórí. Èmi èso nífá, ìsì lè sọ pé fún ọ̀dà. Bàbá yìí orí bàbá mi dà, Fáyẹmí Ẹlẹ́bùúbọn. Èmi á máa lò dáadáa, máa sì máa gbọ́ dáadáa. Orí Fáyẹmí Ẹlẹ́bùúbọn, èyí lè má gbọ́. Ṣé nẹ́tíwọ̀kì yìí ni? Ẹ má bá wa tẹ love, ẹ má bá wa tẹ like o. Ẹgbẹ́ wọn ti ń dọwọ́ bò. Ẹ má bá wa tẹ love, like, comment. Ẹ má bá wa tẹ love, like, comment. Ṣùgbọ́n ẹ jẹ́ wá fi eléyìí síta. Òun náà gbọ́. Ẹ jẹ́ fi eléyìí síta. Láti mo rò yí pé ara àwọn brọ́dà wa kan ni láti Qatar ni wọ́n ti sọ̀rọ̀. Àwọn ti wá fi kinní lé wípé o, ẹ má wulẹ̀ jáde sọ̀rọ̀, ẹ má máa kùn lábẹ́nú, ẹ jáde gbangba. Aláàgbà ọ̀ọ̀lù, àwọn náà wá nítò, àwọn ti ṣetán o láti gbé owó ọ̀ọ̀lù ọ̀hún sílẹ̀ o. Pé tẹ́ ẹ bá ti rẹ́dí o, Àwọn ti tán láti gbowó ọ̀lọ́ sílẹ̀.
Ẹ̀yin àkọ́kọ́, àfa ará Ìlọrin, sàlámù alaykum warahmatullah. Àwọn question kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Kí la máa fi ń pèèyàn ní mùsùlùmí òdodo? Kí ni a máa fi ń pèèyàn láláì gbàgbọ́? Nínú ẹni tó ń sọ ìtàn, tó ń sọ tó ti ṣẹlẹ̀ mí ń báàdì ọkọ́bùlì, tó ń ṣàlàyé tó ti ṣẹlẹ̀ síwájú tàbí tí ń ṣẹlẹ̀ tàbí tí ó máa ṣẹlẹ̀, tó ń ṣàlàyé, tó ń fìtàn rẹ̀ sọ, àti ẹni tó bọ́ sódìdí ìdílé kan tó pa wọ́n run nítorí pé wọn ò gbà fún, ta lẹ́lẹ́bọ nínú wọn, láwọn tó sì jẹ́ pé mùsùlùmí náà jọ ni wọ́n? Question mi àkọ́kọ́ nìyẹn. Question mi ẹlẹ́ẹ̀kejì, nínú ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé nǹkan ó ṣèèyàn kan nítorí pé ó ń sọ ìtàn àtẹ.
Ojú òpó yìí ń lọ o. A sì fẹ́ ká gbọ́, àwa táwa lórí Facebook náà fẹ́ ká gbọ́ dáadáa. Ẹ máa bá wa manage ẹ̀. Ọ̀rọ̀ ìlérí tó lé sí mi, ó lérí gidi gan o. A ti mọ̀ pé ṣe wọn ni, ṣùgbọ́n Ìbàdàn lẹ́nìkan mọ̀ lérí sí Ìbàdàn mọ́jà mọ́jà tó fi kára wájú lẹ́rú. A mọ̀ pé ní tíra Abú, àwa náà sì ní tọ́lọ̀ ń fún wa. Agbára ògùn ń bẹ, agbára tíra ń bẹ, agbára Àlùkùránì ń bẹ, agbára àwọn wòlíì ń bẹ, agbára àwọn pásítọ̀ ń bẹ, àwísẹ́ ń bẹ nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ ló kúnlẹ̀ Yorùbá. Tọ́lá àwọn òfin àwọn òṣẹlẹ́yàmẹ̀yà ilẹ̀ Yorùbá jẹ́ kan. Ká ṣe wáàsí fún yẹn wàá gba Ìsìláàmù, bọ́ bá gbà déédé, bí ó bá gbà déédé, wọn ò bí bá bẹ́ẹ̀ ní kan ré nílẹ̀ Yorùbá. Kọ́pa ẹni kọ́pa yẹn torí pé kò gba Ìsìláàmù ni. Ìtẹ́ ń ṣe nínú ọtí tí gbogbo ayé wò yín láwò sunkún, tẹ́ ń tẹ́ láwùjọ àgbáyé. Bẹ́ẹ̀ yẹn bá bú ànẹ́bì pé kí ni ṣé bàbá mi ló bú, èmi ni màá jà ni. Tó bá mọ̀ pé pẹ́rẹ́pẹ́rẹ́ ìjọba lẹ́ á pè sí kí ló dé, wọ́n sì kí ń lọ. Nígbà ànẹ́bì ń bẹ láyé, wọ́n bú ànẹ́bì, wọ́n lé ànẹ́bì lóko. Áyà Àlùkùránì wọ́n lọ sọ pé tẹ́ bá ti bú ànẹ́bì o, ẹ̀ pa kò sí. Àmẹ́yìn ọ̀wá sọ yí pé kí Kírísítẹ́nì abẹ́ tí èsè mùsùlùmí ọmọ bú ànẹ́bì, ẹ má fi ràn, ṣùgbọ́n kì í ṣe pípa lókàn. Ìsìlámù ẹ̀sà láfíà ni. Wọ́n lé ànábì lóko, ànábì ọ̀bá wọn jà. Ìran wọn ń sunkún ní Káàbàdàn ní pé ní táwọn bàbá wa ṣe ọ̀dọ̀ wa làwọn làwọn ọ̀bá gbà ànábì tánàbì fi lọ Mẹ̀dínà, bí ṣe ń dùn wọ́n kẹ́yìn náà nù. Ó dàbí ọmọ tó lu bàbá rẹ̀ ni, nígbà bá wá dàgbà tọmọ tiẹ̀ náà bá wá lù á, yọ wá bú ẹkún. Owó ṣe pé bó ṣe rí ní ìmọ̀lú bàbá mi ní bí ṣe rí nù. Ìjà gbọ́rọ̀ ọlọ́gbọ́n.
Ẹni tó ń sọ ìtàn tí ò sọ pé nǹkan ó ṣẹnìkan, ta lẹ́lẹ́bọ? Question mi lẹ́lẹ́kejì nìyẹn. Question mi lẹ́lẹ́kẹta ni pé Saudi làwa wà tá ń gbé, a sì rí iná rí àwọn èèyàn púpọ̀. Ẹ sọ fún mi, kí ni àwọn nǹkan tá a máa fi dá ilẹ̀ mọ̀ pé lágbájá ló ní bí, tàmọ̀dò ló ní bí, èwo ni tìlọrin bẹ̀ ní, èwo ni ti ará ilẹ̀ Haúsá nílùú Ìlọrin? Ó di mẹ́ta. Ẹni ṣèwà Álímì ló mú mọ̀ wá tó Àbú wọn ní ẹ̀wọ̀n àní bẹ́ẹ̀ kọ́ bọ̀ á rí gbọ́. Bàbá tó bí bàbá tèmi, àwọn bàbá tèmi wọn ò tẹ́ tíra kankan sí ìran Ìlọrin kankan rí. So gbogbo èmi làwọn ṣéwù bá kì wò, gbogbo àwọn àfa Ìbàdàn, àwọn bàbá ilé mọ́tàlá àtàwọn bẹ́ẹ̀ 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 tẹ́pọ̀. Bàbá kan bẹ nílùú tí a ṣéwù Yakubu ni wọ́n máa ń pè é. Ó dé Saudi gan, Saudi béèrè pé tá ń kọ́ kéwù. So ṣé àwọn ìyẹn ṣé kìí ṣe mọ̀ náà nù ni? Tí ò bá yé, ìmọ̀ ti wà nílẹ̀ Yorùbá dáadáa, ọ̀làjú ti wà dáadáa. Àfọ̀njá ló fi ìdí a ló sì di ara ló sì di wálẹ̀ táfà Álímì fi dé. A sì dúpẹ́ táfà Álímì wa, ó tó ń ó brought ẹ̀sìn more wide than bó ṣe wà. Bẹ́ẹ̀ bá fẹ́ báyẹn sọ̀rọ̀, kò síjà ń bẹ̀. Bàbá olóyè tó ń bá yín sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí ni. Tẹ́ ẹ̀ bá bínú, ẹ jẹ́ kí wọ́n ṣe town hall meeting fún yín. Tẹ́yìn bá mọ̀tàn, tàbá àwọn tán bá kù nílùú yín, nínú ìdílé yín tán jẹ́ ní tó mọ̀tàn. Inú tíra tí ṣé wọ́n máa inú tíra tí ṣé wọ́n á dámọ̀ ṣe ní tí wọ́n kọ, tẹ́yìn sọ pé òótọ́ ni ó dáa. Èmi ò kówó lẹ̀ tá fi ṣe bí nílà tí wọ́n fi gba town hall. Ẹ jẹ́ á ṣèpàdé pé Wọ́n pe gbogbo àwọn oníwèé ìròyìn kan wá bẹ̀. Kẹ́kẹ́ rí yín wá kí ààrẹ òpìtàn náà kẹ́rí ẹ̀ lọ. Ká wá wo ẹni tí ó bá lẹ̀, ẹni tí ìtàn bá gbé. Gbogbo ìran Fúlàní pátá wọ́n máa padà dá wàhálà lẹ̀ ni wọ́n fi máa fún wọn káro. Wọ́n máa padà lé wọn kúrò nínú gbogbo ìran tó bá wọ̀ ni, torí wọn ò ní wọ́n ṣàṣejù. Àwọn dìndìnrín mi àti ẹ̀ máa fi hàn wé àwọn ọmọ ànábì Yakuba pé torí wọ́n da ẹran ni, inú wọn náà ni Yusufu ti dìde. Rárá o, rárá o. Tá bá gbìyànjú, tá bá wá origin wọn, wọn ò ní ìran, wọn ò ní ìlú kan pàtó, wọ́n máa ń rìn kábí màálù ni. So kì í jẹ́ pé à ń sọ ebú o, bọ̀ nígbà míì tí wọ́n bá ń sọ ìtàn, ìtàn máa ń sọ ohun tó ti ṣẹlẹ̀, yóò sì máa reveal the bad and past experience. So títàn bá ti mú wa, àlọ́pṣọ̀n kọjá ká gbà. So kò sẹ́ni tó bá yín jiyàn pé irọ́ kọ́ lẹ̀ ń sọ, òótọ́ ni gbogbo ohun tẹ́ ń sọ pátá. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ báwọn àgbà inú ilé yín sọ̀rọ̀, ẹ pé Laji Abbas, ẹ jẹ́ ká ṣe live interview tàbí ká ṣe competitions, kálukó kẹ́rì ẹ̀ bọ́ta. Kò sọ̀rọ̀ ògùn bíbá ẹni àmọ̀ pé Fúlàní ní tíra, ṣùgbọ́n Ọlọ́run náà kẹ́ Yorùbá, Yorùbá náà lóògùn.
Alẹ́ o, àlóògùn.
Ìbí wèrè mi ò bá sọ wọn náà kẹ́ ẹlẹ́bọ. Èmi náà béèrè lọ pé ta lẹ́lẹ́bọ? Ta lẹ́lẹ́bọ? Kí ló ń pè lẹ́bọ? Níbi táwa wá ìwà Allahi Rabbil Kaaba, ọ̀ jíjọ́ mi ọ̀ bọ́ ta báyìí, ọ̀ bá àwọn oúnjẹ rán oúnjẹ wọn tán jẹ yẹn tán kó sórí ìta mẹ́ta. Wallahi alazim. Bàbá kan bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé mi tí ń gbé tẹ́lẹ̀, yóò bọ́ ta báyìí ní ó máa tu ìyẹ́ ẹyẹ, ọmọ Saudi dẹ̀ ni.
Ọmọ Saudi ni ẹ bá gbọ́.
Ó sì kódà wọn bí ìmáàmù àdúgbò dá kó sọ̀rọ̀ nígbà tá ẹ̀yẹ bá ń sọ̀rọ̀, torí àti lé ìmáàmù mẹ́ta kúrò ládùúgbò nítorí tiwọn. Wọn ò fẹ́, wọn ò fẹ́ náà yóò kú ń bẹ̀ lójú ẹsẹ̀ ni.
Ṣe gbọ́?
Gbogbo ìran kọ̀ọ̀kan ló ní culture. Ṣé gbogbo Fúlàní ni mùsùlùmí ni? Ṣé mùsùlùmí ni bá ń pa mùsùlùmí ẹgbẹ́, àbí tá bá fi nǹkan bójú nítorí pé wọ́n ń wá gbára? So kò, mi ò bá lérò pé ẹ jẹ́ wọn ó pe ìpàdé. Tán bá pe ìpàdé, ẹ jẹ́ wá ń dálẹ̀ ká tọ̀sà ká wá mọ tí bá ń ṣẹlẹ̀ ńgbà náà. Ẹ má bínú o, òótọ́ ọ̀rọ̀ tẹ́mi mọ́ lèmi sọ.
Ọ̀rọ̀ la gbọ́ yìí. Wọ́n ní pé ká pe àwọn sì dúró lórí pé láti Saudi náà lè ti pè yí pé àwọn ò gbowó lẹ̀ tó gbá fi gba hall. Kódà nígbà tí wọ́n tún pè mí, wọ́n ní kódà I invite àwọn CNN àti BBC, kódà Al Jazeera gan lè wá jọta bá ṣe ètò yìí. Ṣùgbọ́n kì í ṣe léyìí tó kéré nínú ìtàn àwọn bàbá rẹ̀, àwọn tó jágbàlagbà tọpọlọ wọn gbé gbẹ́rẹ́ ọlọ́kọ̀ tí wọ́n mọ̀tàn ni wọ́n gbé tàn wá. Ẹ̀ ń bá fẹ́ sọ̀tàn nǹkan wọ́n gbé tàn wá láti wá kò mí lójú. Dínì tí mo fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ṣe pé ó gbé mi dìde lásìkò yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti ń sọ ìtàn bọ̀ ni wọ́n sì ti ń jà fún lọ síwájú ilẹ̀ Yorùbá bọ̀. Ibi táwọn bá dé náà làwọn náà ti gbé. Ibi tí wọ́n bá dé. Ẹ lọ wo lẹ́yìn ìgbà tí bàbá wa Mudiru Mẹ́ríkàsì sọ̀rọ̀ tí mo bẹ̀rẹ̀ sí ní jáde pẹ̀lú ẹ̀rí. Ẹ lọ wo àwọn ọ̀rọ̀ míì tí wọ́n sọ, wọ́n padà, àwọn náà padà. Ìtàn ni màá sọ, ṣùgbọ́n tó lè bí mi nú béèyàn bá fẹnu sá ta ìran mi àbí ọba kan nílẹ̀ Yorùbá, ẹ̀ẹ́nì fojú rẹ̀ wò. Kẹ́yìn tó wá sọ̀rọ̀ wá jẹ́ tí èsè Yorùbá, tí ìran rèé sì ìran Yorùbá, àyọ̀ gbọ́ burúkú ọ̀rọ̀ lẹ́nu mi. Dubai, ẹ bèèrè lọ́wọ́ àwọn tí ń bẹ ní Dubai. Ọba Dubai ọkọ́lé àwọn òòṣà Buddhism fún wọn, ẹ máa ṣẹ̀sìn yín làkúndínì kún wálé yẹ̀dín ẹ wá gbèlú ni. Tẹ́ bá kọ́lé tó ní fábá kọ́lé tọ́lọ́sùn bá kọ́lé, kí lọ́kàn mi? Ṣé mọ́sálásí ni? Ṣé mọ́sálásí mi ló ní wá jọ́sìn? Ní ìgbà àwẹ̀ tó lọ ìgbogbo wa lárí ní Germany, ní France, tó ṣe pé inú ṣọ́ọ̀ṣì làwọn mùsùlùmí ti ń kírun. Àwọn ọmọlẹ́gbàá káwọn kírísítẹ̀lì ó dé pé ní àráyè ìjọsìn ni ọyẹ bọ́bí ẹ bọ́bí ẹ máa pàtẹ́wọ́ bàbá wa ti ń bẹ lọ́run. Ẹ bó ni ó ṣe rí? Ànábì sì ti gbarú ẹ̀ rí. Ọjọ́ mẹ́ta wọn fi sun mọ́sálásí gbàsìkò ìjọsìn wọn tó, ànábì ní ẹ̀sìn bẹ́ẹ̀ bá fẹ́ ṣe ń bẹ̀. Ìbẹ́ ìbọ́lọ̀ náà lẹ́fẹ́ pè. Islam nìyẹn. Islam nìyẹn. Wá sí táwọn bàbá tí wá ń ṣe é fáwa nu.
Wáàsí ìfẹ́ràn ara ẹni ìlà wọ́n ń ṣe é fáwa. Bàbá wa Sheikh Ádámù ní pé àyà yàgbẹ́yàgbẹ́ gbé e lẹ̀, ìtí ń dàgbẹ́ ni ẹ lò, ìtí ọmọ aláàfíà wa ni ẹ lò. Ẹ̀rù ìgbà tí wọ́n ń gbá àwọn Christian lọ, àwọn Christian láwọn fẹ́ gba school àwọn padà, àwọn sì rárá. Á lọ ilé ẹjọ́ ni mo ní orí yín ò pé ẹ lọ ilé ẹjọ́. Owó tẹ́ fi ń lọ gba lọ́ọ̀yà kò ralẹ̀ láwọn nínú site tó tún ẹsẹ̀ ń lajú, kẹ́ ẹ lọ máa ralẹ̀ éékà kan, éékà méjì, éékà mẹ́ta, kẹ́ ẹ máa kọ́ skul káàkiri, kọ́ máa yí ìlú ká tí ilé ó débẹ̀ lọ́jọ́ iwájú. Ìjọba lẹ̀ ń gbé lọ ilé ẹjọ́ lórí iléèwé àwọn Christian. Sọ èyí lẹ́kọ́ ẹ ìjọba ti fún ẹ lọ́wọ́ ńgbà náà, ẹ sọ́wọ́ ẹ̀yin lẹ́kọ́ ẹ̀yin lẹ́pìlẹ̀ rẹ̀. Ẹ mọ ilé ẹ̀kẹ́ tí yín bẹ́ẹ̀ tí ń bàjẹ́ lọ tẹ́ ẹ̀ mójútó. Ijó la dìde ibi ilé kéwú, àwọn ìdílé àwọn àfáà kọ̀ọ̀kan bó wọ́n ṣe nílé kéwú, bó láṣẹ pápọ̀ mọ́ Western education tí ó fi lajú. Yunifásitì mélòó lọ́jọ́ ti mùsùlùmí tá a ní ti ilé kéwú tá a ní? Ń gbé ìjọba lọ lé nítorí pé Christian ló ní tó pápá wa mùsùlùmí la nílé ìwé tó pọ̀ táwa la fẹ́ gbà sáà ní gbà yálò lákàyè sí nǹkan kan nínú ọ̀rọ̀ ẹ̀sìn yàtọ̀ láyé tó ṣe pójú tiẹ̀ ti láyé sẹ́ni ìsìnlẹ̀ ní àwọn míṣọ́nà láwọn fẹ́ gba iléèwé wọn ní kí ni ṣé lójú táyé ti lójú ti làní ìsìn tẹ́nìkan lè gbówó lẹ̀ pé mo kọ́ iléèwé mẹ́wàá ilé ẹni wọ́n fẹ́ gba nǹkan wọn ni èèyàn mélòó ní múlé owó mọ́ lọ iléèwé ìjọba ọ̀hún gan mọ́, èèyàn mélòó ṣé iléèwé ìjọba ọ̀hún ti lù ú pọ́npọ́n tán. Islam nìyẹn. Tó bá fi lè mú Dubai tí wọ́n fààyè gbà wọ́n, tí wọ́n ọba wọn ló tó kọ́lé òòṣà wọn fún wọn, ẹ lọ béèrè ìtàn pé ẹ máa ṣẹ̀sìn yín o, àwọn Buddhism, Taoism, gbogbo wọn, Hindu jẹ́ kọ́ bíi mẹ́ta bẹ́ẹ̀, ẹ máa ṣẹ̀sìn yín. Làkúndín nìkún wálé ẹ̀dín. Sẹ́ńgbà nẹ́bì ń bẹ láyé, àwọn ibi tó sún mọ́ Mẹ̀dínà tí wọ́n ti ń ṣe òòṣà wọn, tánẹ́bì ọba wọn jà sí kò sí. Ẹ̀yin kọ́ lẹ́ka tí à fún wa. Tá àfa àtọ́ lọ Mẹ̀dínà tó wá lálàá tánẹ́bì tó bá ti ń lọ bá ìyà kí lágbájá. Nígbà tí ó débẹ̀ tánẹ́bì ní kọ́ lọ kí, orí tí ń lọ ẹran lọ́rùn tó fẹ́ fi bọ òòṣà rẹ̀. Lọ́wọ́ àwọn pèsè tánẹ́bì ní kò wọ́n kiri. Ẹlẹ́ẹ̀kẹ́ tí àwọn tó wá jókòó pé wá kí ló ṣe tí yóò máa tẹnu bọ àmì ìrírí bí ṣe ṣe la máa ṣe aram ṣé tánẹ́bì ní kí n sí ní aram ọwọ́ aṣọ débi ẹni tẹ́bi ń pa tó sì jẹ́ mùsùlùmí tí bàbá olóòṣà sì ń tó wá pe àwọn ọmọ rẹ̀ tó wá ní ọyá ẹ lọ kó àpò oúnjẹ tí wọ́n á rú kẹ̀tìkẹ̀tì ẹ lọ rú dàlé rẹ̀. Ó tó wá ṣe pé bẹ́ẹ̀ ni ànábì lọ́mọ àlìjẹ́ náà ni ẹni sì gba ìsìláàmù. Kára pẹ̀rẹ̀ dáadáa lára wa. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lèmi ń bá yín sọ, ọ̀rọ̀ ọ̀tàn lèmi ń bá yín sọ, àtiwà ẹ̀dá tí àwọn tí wọ́n ń balẹ̀ Yorùbá ń ṣe. Ọmọ Yorùbá lèmi. Kò sì sí iṣẹ́ ìran tiwa, àwa ìran tiwa ní okùn ìwọ ká dáàbò bo ilẹ̀ Yorùbá ní bẹ lórí wa. Ìbàdàn ní Ìbàdàn láti dá gbogbo àwọn akọnijọ́ ilẹ̀ Yorùbá pé tó ẹ máa bọ̀ ìlú yìí, ẹ já dáàbò bo ilẹ̀ Yorùbá ńlá sì fi lè rí yín pa nípakúpa lógun Òṣogbo. Ẹ tó ti gbàgbé ogun Jálumi kàn forísọlẹ̀ ikú dé, kàn forísọlẹ̀ ikú dé. Ẹ ti gbàgbé Ìbàdàn nu mọ́jà mọ́jà tó fi kára wájú lẹ́rú. Tẹ́ ẹ bá gbé jẹ́ kò sẹ́ni tí ó sọ̀rọ̀. Àní kí ìlú Ìlọrin ó bàjẹ́, àní kí ìlú Ìlọrin ó bàjẹ́, Ọlọ́run sì ní jẹ́ ìlú Ìlọrin ó bàjẹ́. Ṣùgbọ́n ẹ má pa àlọ́, ẹ má pè ń tàn ni. Àìfàgbàfẹ́ nìkan ni ọ̀já yé ogun, àìfàgbàfẹ́ nìkan ni ọ̀já yé ogun. Àwọn Gàmbàrí gan lẹ́yìn ọjọ́ àwọn Gàmbàrí gan ti pẹ́ nílọrin ṣáájú Tàfá Álímì níbi táwọn Gàmbàrí wà. Ẹni wá ní mo sọ̀rọ̀ yìí pé èèyàn plẹ̀ tẹ́mi torí àsìkò yìí pé mo ní ẹ Balógun Ajíkòbí ó lé mí àpò òní lọ ṣé rọ́ọ̀dì ìtí bẹ́nu gẹ̀ẹ́sẹ̀tì ti bẹ́nu tà táwọn òyìnbó rí, àwọn òyìnbó lọ́mọ̀ mú ẹ́mí àpadà sí Ìlọrin ní ẹ̀ máa ṣe peace talk. Ṣé ìgbà àkọ́kọ́ nù táwọn ìjòyè máa ń lé olórí nílùú kò ṣẹlẹ̀ ń bàdàn náà ni. Ògbórí Ẹ̀fọ̀n, Balógun Ògbórí Ẹ̀fọ̀n ó lé Látòòsà nílùú. Balógun ó lé Látòòsà nílùú. Tí Látòòsà èyí ilẹ̀ Abẹ́òkúta kò lè ríwọ̀, Ìbàdàn kò lè padà sí.
Kí wọ́n tó wá lọ bá bẹ Ògbórí Ẹ̀fọ̀n, Balógun Ògbórí Ẹ̀fọ̀n, kí wọ́n tó wá lọ mọ́ Ìyápọ̀ Sẹ́ríkí pé ẹ̀ tó o bá lé Látòsà lọ, tí wọ́n bá di baálẹ̀ Ìbàdàn, tí Ìyápọ̀ ọmọ Balógun Ìbíkúnlé bá di balógun, sóòsì rò pé ó lè sìn ọmọ ilé ọlá, àánú rẹ̀ ṣe mí. Kó tó wá gbà, kó tó wọlé padà, kí Látòsà tó wọlé padà, ìtàn tí ò rújú ni. Ìsì máa bẹ̀bẹ̀, ìmáa bẹ̀bẹ̀, ìmáa bẹ̀bẹ̀ nílùú kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ wọ́n tún ṣe lé baálẹ̀ Sítù ọmọ ààrẹ Látòsà kó ń bàdàn, ṣùgbọ́n wọn ò padà wọ Ìbàdàn láàyè, òkú rẹ̀ wọ́n gbé wọ Ìbàdàn. Bàbá tó bí èmi láwọn wà lára àwọn tó lọ taná nígbà wọn fẹ́ gbòkú baálẹ̀ Sítù ọmọ ààrẹ wọlé níbodè, torí ilé tiwa lókè Adú ní ìlú ìṣẹ̀ǹbáyé Ìbàdàn parí sí, la fi ń pe géètì bòdè náà ní bòdè tọ̀dọ̀ wa ní géètì bòdè táwọn èèyàn wá ń pè tó gbajúmọ̀ jù lónìí ní ti bòdè tí ọ̀nà Mọ̀lété. Ìyẹn ṣe kí ni ìtàn tí ò rújú ni. Ṣe irọ́ ni pé wọ́n lé pé Balógun Ajíkòbí lé ẹ̀ka tí wọ́n tún dá orin burúkú wọn mọ̀ dá tí ń bẹ tí orin ń bẹ lórí mi. Agbára ìta bá lónìí kọ́ lànà. Ọ̀dà ẹ̀wọ̀ láti Aláàfin ikú bàbá yèyé Lámídì lò tó ju gbogbo àwọn Ọ̀yọ́mèsì sápò, ṣé bó ṣe rí jọ̀nu? Kò sí ẹni tí Aláàfin máa ń bẹ̀rù láyé bí ó ṣe bá sọ̀run. Èké lọ́kàn tó bá ti pa àwọn Ọ̀yọ́mèsì tó bá ti rà wọ́n bọ̀ nínú ìsìn, bàbá ẹgbẹ́gbá sọwọ́ Ọ̀yọ́ kọ̀, Ọ̀yọ́mèsì kọ̀, ọ̀tán Aláàfin Ọ̀yọ́ ti mọ tó wí, òun ti ráyè mọ́nu. Tó bá di bí agbára, Yorùbá ò fagbára ṣeré. Yorùbá ò fagbára ṣeré. Nípìnlẹ̀ a ní balógun Yorùbá, balógun Fúlàní àti balógun Haúsá. Balógun Haúsá náà ń pè ní balógun Gàmbàrí. Èmi ní mi ìmọ̀ta Ìlọrin, ìlú Ìlọrin, Ìlọrin tí Ìlọrin ọjọ́ wo ni mi ìmọ̀ta. Bàbá wa Sheikh Ádámù ní pé gbogbo àrà tí Ìlọrin dá nígbà wọn ń sọ̀rọ̀ 100 ọdún ẹ̀sẹ̀ lọ lórí rẹ̀ ni. Ní díẹ̀sì sí lè yùn. Ṣé ń gbà ní Ìsìláàmù délẹ̀ Yorùbá? Ìgbà ní Ìsìláàmù délẹ̀ Yorùbá. Àwọn bàbá wa bí wọ́n bá sì gba àwọn àáfàá, wọ́n ó pe onífá wọn ni. Wọ́n ti dé sí ká gbà wọ́n, Ifá ní òní wọ́n gbà wọ́n. Mo ti sọ ti Christianity bí nígbà Christianity tó yìnbó Jámánì ló mú Christianity wọ̀ Ìbàdàn láyé Baálẹ̀ Òyò sílé Olúgbòde. Ní nǹkan bíi sí ọdún 1852 kọ́ ni Baálẹ̀ Òyò sílé Olúgbòde tẹ́ wàá mú Christianity wọ̀ Ìbàdàn. Wọ́n di wàhálà. Àwọn kìíní ń bẹ, àwọn ọ̀bàyéjẹ́ ni wọ́n ara àwọn ń bẹ lábẹ́òkúta, àwọn ọ̀bá Abẹ́òkúta jẹ́ láti gbọ́ pé wọ́n ti dé Ìjàyè náà. Ọ̀dà sí ká gbà wọn bá gbé fa ẹ lọ pé onífa wa, wọ́n sì dáfa ìfà baálẹ̀ ẹ̀kú oríire. Èyí tí wọ́n mú wá, èyí tí ó sọ ìlú Ìbàdàn di ẹ̀rọ ni tí ó tó mọ́lá ju bábàdà sí. Ilé oyè sílé fi wá di Olúgbòde, Olúwa gbòde Ìbàdàn. Jésù làwọn Kírísítẹ́nì ń pè ní Olúwa wa. Olúwa gba òde Ìbàdàn ní ó di Olúgbòde níta baálé Olúgbòde. Ìní wọ́n fi wá fi ẹ̀mí ìmoore hàn ní wọ́n fi wá bá baálẹ̀ yòó sílé Olúgbòde kọ́lé o. Àtẹ̀bá ní ilé o látọ̀dún lẹ́ ti kọ́. Kò sí ọ̀dà tẹ́ gbélé gbogbo ẹ̀mí ọ̀nà lára rẹ̀. Mo láwòrán yìí tún lọ wò ó, èyí tó bá wa gbáwòrán yẹn sórí Facebook page mi. Kí n tó wá máa lọ. Ìwé rẹ̀ o tí ìwé lélẹ̀ tí kí lorúkọ ẹ kọ Sultan Sir Ahmadu Bello. Ẹ̀yin náà jẹ́ àjọkà ẹ kàwé o. Ẹ̀yin náà ti rí ní ojú ewé 15 ìní mo bá wa ṣe gbàgàdàgbàgàdà kábà lérí kà. Sir Ahmadu Bello ẹjọ́ tó bá wa fẹ́ sí kábà ok. Sir Ahmadu Bello ló kọ. Sardauna Sokoto. Ṣètìrí báyìí ìwé rẹ̀ tó kọnu Ìlọrin lọ́sọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ Àfọ̀njá lọ́sọ̀rọ̀ rẹ̀, Aláàfin Ọ̀yọ́ lórí ilẹ̀ Aláàfin Ọ̀yọ́.
Important town, important Yorùbá town ló pè and Ìlọrin. Ó ní in 1817, a man called Afonja was governor of Ìlọrin, then an important Yorùbá town and part of the domain of Aláàfin of Ọ̀yọ́. Ìtọ́kọ̀ ọbẹ̀ nu Sardauna Sokoto, ọmọ ọmọ Usman Dan Fodio, èyí tí wọ́n kọnu, èyí tí wọ́n kọnu o. Fúlàní tẹ̀ ń bìjà, èyí táwọn kọnu. Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni o. Àlọ́ náà mọ̀tàn. Á ní bàbá Sheikh Ádámù ọ̀mọ̀tàn, bàbá wa Mustapha Sùgbùlùlù ọ̀mọ̀tàn, Reverend Samuel Johnson ọ̀mọ̀tàn, Professor Tóyìn Fálọlá ọ̀mọ̀tàn, Professor Banji Akíntóyè ọ̀mọ̀tàn, Professor Ògúndìran ọ̀mọ̀tàn, Professor Wándé Abímbọ́lá ọ̀mọ̀tàn, Ògúntómísì ọ̀mọ̀tàn, Ààrẹ Òpìtàn Lájí Àbáàsì ọ̀mọ̀tàn. Ajẹ́pẹ́ ilẹ̀ mọ̀tàn, ajẹ́pẹ́ ilẹ̀ mọ̀tàn. Pẹ̀lú ògbọ́lá, ẹgbẹ́ bá a ṣe fi kéde síta, a fẹ́ ṣe ètò lórí documentary nípa aṣọ aláwọn lágbáwà àtòyìnbó wọn ò bá wa ní òhò. A lọ Òṣogbo, a lọ Ìlọrin, a lọ Ìṣẹ́yìn, a lọ Ògbómọ̀ṣọ́ láti ṣe ìwádìí ìjìnlẹ̀ nípa aṣọ wíwọ̀ nílẹ̀ Yorùbá. Aṣọ òfì àti aṣọ àdìrẹ la fẹ́ ṣe ìwádìí lé lórí. Abẹ́òkúta àti Òṣogbo àdìrẹ, Ìṣẹ́yìn àti Ìlọrin aṣọ òfì. Torí náà àtúnpẹ̀yìn bá wa dá sí i. Òkè àwọn tá a pè mí sí náà ní +234 X 023687432. Pẹ̀lú ògbọ́n a sì fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí nípa ìtàn ìran ńlá kan nílẹ̀ Yorùbá. Ó ṣeé ṣe o fún bí àwọn ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ mélòó kan kẹ́ ẹ mọ́ nípa lórí àgbàgbé àti lọ fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ni. Àtòdé tá a bá sì ṣeé ṣe, a máa ṣe ètò ní ibi tá a bá wà. Ìbùkún ti sọ ayédèrú. Ẹ ṣé gan ni o bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o lásìkò tèmi àti ẹ̀yin. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Èyí táwa wà fún ni pé kílẹ̀ Yorùbá wà lálàáfíà, kí àwọn ọ̀tá tí wọ́n ń torí ẹ̀sìn para wọn kí wọ́n mọ̀ ráríwọ̀ àárín tiwa. Èyí táwa dúró fún ni o. Títí ìgbà tá a tún pàdé, èmi a máa sọ yí pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrèpè láyè kó dúró. Ire o.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn lóyè Láàjì Abbas, ìwọ bàbá ìwọ lọ asọ̀rọ̀ lóyè ìwọ lọ́lọ́run Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́, odò ògùn ẹ̀ kò mú ẹ̀ o.
Aṣọ èmi lọ́lọ́run fún.
Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò.